Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation, níbi tí a ti mú àwọn ìrírí ayé wá lọ́lọ́kan òjọ̀kan, níbi tá a ti ń kẹ́kọ̀ọ́, níbi tá a ti ń fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n. Ẹ gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ máa ń wá àwọn program lórí platform yìí wípé platform yìí is not for bullying, kì í ṣe fún bullying, kì í ṣe fún harassment, kò ń ṣe fún cyber talk, kò ń ṣe fún àwọn nǹkan burúkú, kò ń ṣe fún àwọn nǹkan burúkú. Mo fi Elédùmarè bẹ̀ wá, ẹ dẹ̀ jọ̀ọ́, bẹ́ bá ṣe ń wo àwọn program yìí, ẹ jọ̀ọ́, ẹ má bú ẹnikẹ́ni ní comment section. Ẹ kàn gbà wọ́n ní ìmọ̀ràn ni, kẹ́dẹ̀ bá wa tẹ top up like sórí program yìí. Ẹ jọ̀ọ́, mo tún sọ ní ẹ̀kan sí, ẹ má bá wọn bú ẹnikẹ́ni, ẹ má harass ẹnikẹ́ni. Don't harass anybody, don't bully anybody, please don't bully anybody, don't harass anybody, don't harass anybody, don't bully anybody, please and please, I'm begging you. Nothing like bullying, nothing like harassment. Ojú òní tiwa, àní ṣe kí ni, àní ṣubú. Mo kàn ń gbé wọn wá kákọ̀ lè máa fi kẹ́kọ̀ọ́ ni, kì í ṣe pé láti dákun, kì í ṣe pé láti ṣe kí ni, láti support ẹnikẹ́ni, just to learn. Bible gan sọ, ó ní ẹ jẹ́ ká ti ara igi ọ̀pọ̀tọ́ ká fi kẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ ká ti ara igi ọ̀pọ̀tọ́ ká fi kọ́ ẹ̀kọ́. Ẹ̀kọ́ yẹn la wá ń kọ́ báyìí sí. Ojú òní ti wà, àánú àwa wá rí. Tábà tí wá ṣe kí ni, tábà tí wá ń wo àwọn ètò yìí lọ, màá máa display ní àwọn ọjà ta ní, àwọn yẹn, ring, wig, aṣọ, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lóríṣiríṣi. Mo lè má lè display lọ títí ẹ̀, but towards the end ṣá, máa ṣe kí ni, máa polówó fún wa. Then àwọn ṣe spiritual items ta ní, àwọn ṣe spiritual ta ní tẹ́ lè lò fún ẹni ìdojúkọ tẹ́ bá ní, gbogbo ẹ̀ láṣẹ kí ni la ní bíbà yìí lọ́lọ́kọ̀ òjọ̀kan lóríṣiríṣi. Àwọn ọṣẹ, lọ́fíńdà, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, kámẹ́rà yóò lè gbé gbogbo ẹ̀ tán, lóríṣiríṣi iṣẹ́ ìṣẹ́gun, iṣẹ́ àánú, iṣẹ́ àṣínà, arọ́bí, àgbélépọ̀tà, awẹ ìgúnwẹ̀, ìpè, gbogbo ẹ̀ ló ṣe kíni ló wà níbí. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ ṣe kíni náà, ká kọ́kọ́ lọ kẹ́kọ̀ọ́. Tá bá ti wá kẹ́kọ̀ọ́ tán, àwa padà síbí. Ẹ má gbàgbé láti bá mi ṣe kíni, ẹ̀yẹn ṣàbá mi tẹ top up. Kì í ṣe dandan kẹ́ comment because mi fẹ́ kẹ́ bọ́ anybody. Ẹ̀yin tẹ́ bá máa comment, ẹ kọ advice ni, word of advice òun ni kẹ́ give. A kò fi ṣe awareness program yà, awareness ni. Ṣe ti gbọ́? Ojú òní ti wà, ibi òní dé bá wa. Ẹ Ọlọ́run á dùn wá nínú. Ẹ já máa lọ, ká wá lọ ṣe kí ni, ká wá gbádùn program náà.
Ó ṣe lóògùn tó pé mo mọ̀ pé ilé ayé vice versa lọ́wọ́ ilé ayé. No, mo like kí n wà pẹ̀lú ẹ kó jẹ́ pé ìwọ ló ń ṣe fún mi, ìwọ ló ń ṣe fún. No, nǹkan burúkú nìyẹn. Bíi ti nígbà tí mo ń ṣe zidog tó níṣẹ́ lọ́wọ́ mi, níṣẹ́ lọ́wọ́ náà, owó dẹ̀ ń wọlé fún mi. Ṣé kò yẹ yín guys? Nígbà tó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún àwọn ọmọ tó sọ pé òbí sáyé àti gbogbo àwọn tó so mọ́ ẹ àti gbogbo àwọn tó ń comment lọ́dọ̀ ẹ̀, tó bẹ̀rẹ̀ sí gbé wọn ṣépè, tó jẹ́ kọ́ mọ̀ pé wọn ò ní ṣoríire inú ayé, ó ti yẹ. Ìgbà yẹn mo rò, ìgbà yẹn mo bẹ̀rẹ̀ sí ní ro gbogbo nǹkan tí mo ti ṣe fún ìyàlá ya ẹ̀. Mo calculate, mo gbé gbogbo receipt ẹ̀ jáde láti inú account mi. Ó mọ iye tó jẹ ni, ó mọ how many millions tí mo ti waste sínú ìgbésí ayé for over that 5 years. Mi mo wo láyìíká, mo wo gbogbo àyíká yẹn, mi rẹ́ nìkankan tó fún ẹ ní gift. Mi rẹ́ anybody tó fún ẹ ní gift tí mo ṣe fún ẹ ní gift tó mi rí owó tí mo ná àti gbogbo àwọn ọmọ orí burúkú tó kó sọ́dọ̀ àtàwọn ọmọ olè tó wà lọ́dọ̀ ẹ̀ tí mo máa ń fún lówó oúnjẹ, tí mo ra káàdì fún, gbogbo owó yẹn tí mo ṣíwẹ̀, ó máa mú àdúró owó tó jẹ ni. Kò yé ìyá ìyá ò ní lè tẹ́rí sí Lizzy. Ọlọ́run àwo ò ní spa nídìí sponsor. Òdodo nìkan làwa gbé dání bíbà. Ó di dandan kọ́ lọ́ọ́ máa fún wa lówó yẹn. À ní sponsor. Ó ń ṣe olórí, kò yẹ àtọrọ jẹ ní Lizzy, kò yẹ. Ó máa ń fẹ́ kó jẹ́ pé gbogbo àwọn tó kó sábẹ́ yẹn, wọn gbọ́dọ̀ ṣoríire. Kò dẹ̀ sí kankan nínú wọn tó ṣoríire. Jẹ́ abẹ́ play kí lorúkọ abẹ́ ṣí péjì mi lẹ̀ o, ṣí péjì mi lẹ̀ lórí péjì ẹ̀, lọ ṣí mi lẹ̀. Ó ṣẹ̀ mí, ó ti yẹ ń sìn, ó ṣẹ̀ mí o. Bí mo ṣe ń sọ láti ilẹ̀, kò sẹ́ni tó wà lábẹ́ Lizzy tó ṣẹ̀ mí. Ó ti yẹ yín, torí pé mo mọ̀ yí pé Ọlọ́run máa dá sẹ̀ríà fún yín. Sẹ̀ríà tó yẹ pé ẹ̀mí yín gan ò ní lè gbé, ẹ̀mí yín ò ní lè gbé sẹ̀ríà yín. Ó ti yẹ yín sìn. So kò sẹ́ni tó ṣẹ̀ mí nínú yín. Ó ti yẹ yín, ẹ̀mí yín kò ní lè gbé sẹ̀ríà tọ́lọ́run máa bẹ̀ sí, àfi tẹ́ ẹ̀ bá jẹ epo mi, tẹ́ ẹ̀ bá jata mi. Ó yẹ yín, ìyẹn nìkan ni màá fi ní òun ni contact. Epo mi tẹ́ jẹ àti ata mi tẹ́ jẹ, òun ni contact sínú èpè tó máa ṣe nínú ìgbésí ayé yín. Ẹ lè rà láàánú mọ́ láìláà, ó máa jìnnà sí yín. Ó sì yẹ yà yín. Máa gbọ́ nǹkan tí Abbey sọ fún ẹ, wá gbọ́. Ó ti yẹ. Ṣé o mọ̀ pé kò wà bold, kò wà bold bẹ́ẹ̀ mi ṣe wà bold? Kò tí ì ní boldness yẹn láti fún ìyá ẹ jẹ. Bó sì wọ́n náà mọ̀ pé wọ́n ló ní fídíò yìí. Ó mọ̀ pé wọ́n ló ní fídíò Abbey yẹn.
Wọ́n gangan mọ̀ pé wọ́n ló ní. Ó dùn ẹ́, ó ju ẹ̀, ó ká ẹ lára. Ayé ìyá ẹ̀ ti tán, rádaràdà ló kù fún ìyá ẹ̀. Wọ́n gbé sí ayé ẹ̀ nínú gbogbo Nàìjíríà, ládùúgbò gbogbo Nàìjíríà, ládùúgbò gbogbo Nàìjíríà. Wọ́n gbé sí ayé ẹ̀, ó completely made Fọlá ni, single-handedly, fully fully. Ládùúgbò bí wọ́n ṣe sọ fún ẹ tó o bá dákẹ́ lórí ọ̀rọ̀ Fọlá, Fọlá máa dèèyàn. Fọlá dẹ̀ padà di èèyàn. Ọ̀rọ̀ yẹn dẹ̀ wá sí ìmúṣẹ. Ládùúgbò bí mo ṣe sọ tó ta ni pé o gbọ́ sí mi lẹ́nu ni. Ó ṣeé ṣe kí Fọlá má dé Tanzania lẹ́nìí. Ó ṣeé ṣe because èpè ẹ ti pọ̀jù. Ọmọ arẹ́ nìkan ní Nàìjíríà yẹn, Nàìjíríà yẹn, ó rí Madam George ni. Wọ́n sọ màmá yẹn di billionaire, wọ́n sọ di millionaire. Ó rí ilé tí wọ́n rà fún ni, ó rí ṣọ́ọ̀bù tí wọ́n gbà kalẹ̀. Nàìjíríà la máa ti rí àwọn miracle yẹn. Kò yẹ lọ́ máa mú ẹni tó jẹ́ tálákà, lọ́ máa sọ dènìyàn lẹ́sẹ̀kẹsẹ̀. Nǹkan tí mo sọ fún ẹ nìyẹn pé if care is not taken, Fọlá máa lówó jù ẹ lọ. Ó ní ọ̀nà wo ló fẹ́ gbégbà? Mo ní, ah, mentioning her name every day, Fọlá o, Fọlá o, Fọlá o, Fọlá o. Ṣé Fọlá ò ti wá lówó jù ẹ lọ lẹ́bàá? Travel, o lè travel mọ́. Wọ́n kàn dẹ́ mọ́ inú ayé níbi tí wọ́n write off dé, wọ́n wá gbé ògo yẹn fún Fọlá. Ìwọ tó máa ń travel tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó wá dẹni tí ò lè wọlé kankan mọ́. Ayé ẹ wá bàjẹ́, gbèsè ayé ẹ wá ṣá málámálá. Fọlá wá dẹni tó ń fò. Ah God. Oh Lord, I am very, very grateful for all you have done for me. Oh, ah, Fọlá, mo yan Ọlọ́run nínú ìgbésí ayé ẹni o. Ohun tí Ọlọ́run ṣe fún ẹ. Oh Lord, I am very, very grateful for all you have done for Fọlá. Fún gbogbo ohun tó ń ṣe fún Fọlá, gbogbo ìgbésí ayé ẹ. You see, look at your life. Ẹni tá a bá sọ fún ọba tó gbọ́, ẹni tí a bá sọ̀rọ̀ fún ọba tó gbọ́, tó bá rí ẹni báyìí sọ̀rọ̀, ẹni tó nífẹ̀ẹ́ ni Ọlọ́run. Because ó dàbí pé nígbà yẹn, ó ti yẹ ń sìn, èmi ń sọ òdodo ọ̀rọ̀ fún ẹ, bọ̀ ó máa ń ta ẹ́ lára. Ó kàn lè dédé cut phone, máa pé wò ó ti bínú nìyẹn o. Orí ẹ̀ máa pé padà. Torí ẹ̀ bá pé padà, wá pè mí. Àní ẹ o like Anamáyọ̀wá mi like nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn kíní kan. I am telling you the truth, the truth, because I've seen it all in Nigeria. Kò tí ì yé ẹni kí ló lè mú Yòsúlà tó máa fún Fọlá, àwọn ọmọ Fọlá ní scholarship. It is your causes, èpè tó ń ṣe fún Fọlá tó lè lò mú àwọn èèyàn tó lówó tó wówó tó wà l'abroad tó máa dá owó fún Fọlá pé kán kọ́lé fún. Ọ̀rọ̀ tó ń sọ ní òun ló kọ́ sí gbogbo kinní yẹn. Ṣé kò yẹ? Ọwọ́n ó máa sọ pé ẹ ṣọ̀bọ̀ ò fẹ́ kí Fọlá tó ẹni. Ṣé kò yẹ ẹ́ sìn? Èèyàn tó bá nínú ilé tó wá sọ pé torí pé kò ní, nítorí kò ní, ó fẹ́ fi ṣe ọmọ ọ̀dọ̀, wọ́n wá sọ yí pé táwọn bá wá jẹ́ kó ní nǹkan. Ìwọ náà wò ká ní pé o ti dákẹ́ Fọlá ni, Fọlá lè má di ẹni tó ń lọ sí kí ló wá Tanzania lé ní. Ó lè má di ẹni tí Ìyábọ̀ máa mọ̀. Kò yẹ. Ó lè má di ẹni tí Ìyábọ̀ máa mọ̀, tí Ìyábọ̀ máa ti wá máa fa sọ pé ó dìgbà tí Fọlá bá lọ sókè. Kò tí ì yẹ ẹ́ sìn ni. Ó lè má di ẹni tí àwọn celebrity máa mọ̀. Ó lè má di ẹni tí Tóyìn Abraham máa mọ̀. You don't get it. Oh, get it. Ó mọ̀ yí pé bó o ṣe sọ pé ojú Fọlá lọ yẹn, èèyàn téèyàn bá jù lọ, ṣé kò yẹ? Èèyàn kì í wá fún un. Kò yẹ. Èèyàn téèyàn bá jù lọ, èèyàn kì í wá fún un. Ìwọ ẹni táyé ẹ̀ ti tán, olè tó yìn olè, táyé ẹ̀ ti tán, tó fi oògùn tó fi ń bẹ̀rẹ̀ ọjà, tó wá tán fún pátápátá, tó wá wò pé Anamáyọ̀wá ló jẹ́ pé ayé òun bàjẹ́, o mọ̀ pé ayé ẹ̀ máa bàjẹ́ sí ni. Ṣé kò yẹ ẹ́ sìn? Ìwọ àwọn èèyàn yẹn, ayé ẹ̀ ti tán. Ó ti yẹ, o ò ní jẹ́ kó fi ìgbésí ayé ẹ̀ dìde. Ṣé kò yẹ ẹni? Ayé yẹn ti tán. Ládùúgbò gbogbo show tó ṣe, kò sí èyí tó jẹ́ 1 million nínú ẹ̀, kò sí èyí tó wọ 500, kò sí èyí tó wọ 50,000 view nínú ẹ̀. Ibi ẹ̀ ló máa ti mọ̀ pé ayé ẹ̀ ti tán. Ìwọ náà gbogbo sí ayé ẹ tí Fọlá bá tọ̀ lórí social, Fọlá tó yẹ pé ó ń struggle láti rí views ni. Ní ìgbà tí Fọlá jáde, kò sẹ́ni tó máa ń comment lórí show Fọlá. Fọlá di ẹni tó yẹ pé tí Fọlá bá tọ̀, àwọn èèyàn máa jẹ́, àwọn èèyàn máa kú síbẹ̀. Nǹkan tó dà ní, nǹkan tó sọ́dà ní. Ìwọ ló jẹ́ kí gbogbo ayé mọ̀ Fọlá. Fọlá jẹ́ni tó máa ń Fọlá òbí tó ṣe máa ń sọ̀rọ̀ ni, òbí tó ṣe máa ń sọ̀rọ̀. Ṣé wo show ẹ̀ ni? Òbí pé kò lè sọ̀rọ̀ jù, kò lè sọ̀rọ̀ jù. Ó là lóhùn. Look at your life. Ó là lóhùn, kò lè sọ̀rọ̀ jù. Kò dẹ̀ ní da fún ẹ. Ṣé ò ṣe eré ni? Ṣé ò ṣe eré ni? Ṣé ò ṣe eré ni? Ṣé yẹn ní èpè? Kò dẹ̀ ní da fún ẹ. Èmi ló ń bá wí. Ọmọ pé ìyálé ẹ ni mo jẹ́ ni. Ó rí pé kò lè sọ̀rọ̀, kò lè sọ̀rọ̀, kò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán. Ẹni tí ò lágbájá nìyẹn. Ṣe yẹ tí Fọlá bá tí gbogbo ìbínú Fọlá, wàláì, ó máa dàbí pé ó ń smile. Gbogbo ìbínú ẹ̀ tó bá bọ́ síta tó sọ pé òun almighty, pé Fọlá ti bínú jù, ó dàbí nínú ojú, ó dàbí ó ń smile. Kò yé ẹni bọ̀. Tí wọ́n bá jáde, wàá máa gbé èpè ńláńlá. Tí Fọlá bá jáde tó sọ pé almighty òun ti bínú tán, ó máa sọ pé kò dẹ̀ ní da fún ẹni. Ṣé ò ṣe èrè ni? Ṣé yẹn ni èèyàn tó ń bínú tán?
Ẹni tó yẹ kó kí èpè mọ́lẹ̀, tó yẹ kó fún ẹ ní bàbá èpè gidi, ó lá ọmọ yẹn ní ohùn because ohun ọmọ yẹn ò là, kò yẹ ni. Because one of the videos, ṣé kò yẹ, wàá rí pé ọmọ yẹn ò kì í ṣe ọmọ tó máa ń sọ̀rọ̀. Wàá rí bẹ́ẹ̀. Ìwọ ló gbé ọmọ yẹn sí ilé ayé, kò gbé sí ayé ẹ. Ó wá ń sunkún pé wọ́n cancel ẹ, wọ́n máa cancel ẹ, wọ́n máa cancel ẹ. Ṣe bí wọ́n fẹ́ cancel Fọlá ni? Kí ni wọ́n sanwó fún àwọn blogger fún? Kí ló sanwó fún Esabod fún? Irú iṣẹ́ wo ló ní kí Esabod ṣe fún ẹ tó sanwó fún ẹ? Irú iṣẹ́ wo ló sọ pé kémi náà ṣe fún ẹ tó sanwó fún mi? Irú iṣẹ́ wo ló sọ pé P&P ṣe fún ẹ kó sanwó fún wọn? Irú iṣẹ́ wo ló ń sanwó fún àwọn Kwame fún? Iṣẹ́ wo ló sanwó fún wọn fún? Iṣẹ́ láti balẹ̀ ayé Fọlá jẹ́ kọ́ ni? Iṣẹ́ wo ló sanwó fún Esabod fún? Kí ló ń sanwó fún blogger kiri fún? Ayé tiẹ̀ ló wá padà bàjẹ́ because ó feel pé Fọlá máa bẹ̀rẹ̀ sí bú Dorcas, pé Fọlá sì máa jáde, ó máa bú àwọn kí lorúkọ ẹ̀, Ìyábọ̀ Òjó, pé gbogbo wọn máa kẹ̀yìn sí Fọlá, Fọlá máa wá sọ́dọ̀ ẹ̀, máa bẹ̀. Ṣùgbọ́n ọmọ yẹn dá, ọmọ yẹn ń ṣèyàn bẹ́ẹ̀. Ọmọ yẹn ti gbé sùúrù mi jù, ó ti gbé sùúrù mi jù. Ó jẹ́ ọmọ kan tó ní tó wà reserve. Ògbésí ayé ẹ̀, ògbésí ayé tí láti ò bá wá sínú ayé ẹ̀, kò sí ọkùnrin tó lè fẹ́ Lizzy because ó wà reserve, ó wà reserve. Fọlá jẹ́ ọmọ pẹ̀lú gbogbo ọmọ tí Fọlá fẹ́, tó bá máa rí ọkùnrin tó yẹ pé kò bímọ rí láyé ẹ̀, wàláhì wọ́n máa fẹ́ because Fọlá wà reserve. Kò yé ìyá ẹ̀, ó wà reserve. Lizzy, ó máa ń dún ẹnu jù, ibi táyé ẹ bàjẹ́ dé ni. Wá gbọ́ nǹkan tí ọmọ yìí sọ. Abe abe ṣí mi kalẹ̀, kò ní ó máa dùn mí gan tó yẹ pé fídíò ẹ̀ tán gé fún mi yẹn, ó jù báyìí lọ. Wàláhì ó máa dùn mí gan because I'm very very sure pé fídíò yẹn máa long ju eléyìí lọ, because èyí táwọn gé ni, èyí tó pa wọ́n lẹ́rìí lọ gé yẹn, ó máa dùn mí gan. Mo dẹ̀ abe ó ṣe mí o, mú Ọlọ́run ẹ mú ṣoṣo. I'm telling you, any transaction tó ti wà láàrin ìwà àti Lizzy, bóyá o ti send fọ́tò ẹ̀ sí ni o, bóyá o ti send fọ́tò àwọn ọmọ ẹ̀ sí ni o, kó fọ́tò àwọn ọmọ ẹ̀ lọ sórí pẹpẹ. Gbogbo ẹnikẹ́ni tó bá kó fọ́tò àwọn ọmọ ẹ̀ lọ sílé babaláwo, kí wọ́n dòkú. Gbogbo ẹnikẹ́ni tó bá dúró sórí ilẹ̀ tó ń porí àwọn ọmọ ẹ̀ níbi, kí ilẹ̀ yẹn kó lanu kó gbé wọn mì. Bẹ́ẹ̀ ni kò ṣe máa fi wọ́n ré. Gbogbo ẹnikẹ́ni ni o, èèyàn kéèyàn, ibikíbi, torí pé ikú ni Lizzy máa fi wá ìkiri. Ikú ló máa fi ń lé àwọn èèyàn káàkiri, òun dẹ̀ ló máa padà kú. Àti gbogbo àwọn tọ́jọ́ ń gbé ní pátápátá, àti gbogbo àwọn tó sọ pé àwọn nífẹ̀ẹ́ Lizzy, gbogbo wọn pátápátá ló máa dòkú ní agbára Ọlọ́run. Gbogbo iṣẹ́ wọn á dòkú, ìgbésí ayé wọn á dòkú ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ó ṣe máa rí nìyẹn fún wọn. Ẹ wá wò, ẹ wá wo ọmọ yìí, ẹni sùn.
Sórí.
Máa gbọ́, máa gbọ́ bóyá sọ o, máa gbọ́.
Ipe o ní àwọn èèyàn gidi lára.
Àwọn I feel like you block my page.
Àwọn tí wọ́n fi ẹ́ pamọ́ ló ń pè bẹ́ẹ̀.
Anna Mayowa, if you like, block my page again. Don't worry about it jàre. Lizzy kọ́ àní Abe, Abe ni Abe. Ó ti yẹ yín sìn. Ẹ má bọ Abe mi o. Ẹ má gbọ́ o.
Sórí tó bá ní èèyàn mọ̀yàn.
Abe òṣè wa o. Mo ti ẹ̀ṣẹ̀ mi náà níwèé.
Ipe o ní àwọn èèyàn gidi lára. Ẹ àwọn tí wọ́n fi ẹ́ pamọ́ náà ń pè.
Agbọ́. Ó ní pé tó bá rò bóyá o mọ̀yàn, tó bá ní àwọn èèyàn gidi lára, ó ti yẹ, àwọn tí wọ́n fi ẹ́ pamọ́ ló ń pè bẹ́ẹ̀. Má gbọ́, má gbọ́, má gbọ́. Wọ́n ló ní ṣọ́ọ̀bù yẹn.
Ṣùgbọ́n kó lóò mọ̀yàn.
Ṣùgbọ́n kó lóò mọ̀yàn.
Ṣùgbọ́n àwọn tó lóò mọ̀, àwọn èèyàn
Ṣùgbọ́n àwọn èèyàn gidi, àwọn àlùbáríkẹ́ èèyàn tó sọ pé o mọ̀ tí wọ́n fi ẹ́ yangàn.
Wọn ò fẹ́ kán mọ̀ àwọn ọmọ ẹ̀.
Wọn àwọn èèyàn gidi, Lizzy, àwọn èèyàn gidi tó máa ń sọ pé àwọn personality, àwọn personality tó yàtọ̀ sí personality Àgbọ̀tìkúyọ̀ tó mọ̀, tí wọ́n mú ẹ yangàn, wọn ò mọ̀yàn.
O ò mọ̀yàn.
Ò mọ̀yàn.
Àbíkẹ́ bóyá kó wá dá ọjọ́ ìnáwó sọ́nà.
Ó mọ̀yàn. Àbí kẹ́ẹ̀kọ́ wá dá ọjọ́ ìnáwó sọ́nà bíi jọ bẹ́ẹ̀ díẹ̀, wọ́n gbọ́ tó wá jẹ́ yí pé àwọn wọ̀wọ́ team ló wá wá síbẹ̀, tó wá ló mọ àwọn personality yàtọ̀ sí personality Àgbọ̀tìkúyọ̀ tó mọ̀. Ó ti yẹ. Máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Ó mọ̀yàn.
Ó wá dọjọ́ ìnáwó ẹ̀.
Ó wá dọjọ́ ìnáwó ẹ̀.
Ó wá di kọ́ dé, wọn ò wá.
Ó wá di kọ́ dé, wọn wá. Ó wá jẹ́ àwọn wọ̀wọ́wọ̀wọ́, àwọn wọ̀wọ́ ski, àwọn lọ́wọ́ wá síbẹ̀. Ṣé ò ń gbọ́? Ọlọ́run, ẹ sọ fọmọdé kó ṣí péjì mi lẹ̀ o. Má mi ṣí mọ́mí Anamáyọ̀wá, ẹ̀mí ṣe mọ́mí Anamáyọ̀wá, má mi ṣí o. Mi fẹ́ mọ fídíò yìí, ó gbogbo wá kó full ni o.
Àwọn pamọ́ fún ẹ.
Máa gbọ́.
Àwọn èèyàn mọ̀ ẹ́ mọ́ wọn.
Ṣùgbọ́n Ṣùgbọ́n olóòmọ̀yàn kankan.
Ó dẹ̀ ní òmòyàn, òmòyàn. Tó jẹ́ pé kó o tó lè ní o da.
Ṣùgbọ́n Kó tó lè ní pé ó da, pé èèyàn dáadáa ní ẹ, ṣe máa ń sọ pé ó da, èèyàn tó da ní ẹ, òun mọ àwọn personality, àwọn personality Àgbọ̀tìkúyọ̀, òun mọ̀ wọ́n.
Ipe èèyàn dáadáa ní ẹ.
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́.
Òótọ́ àti lódodo. Tó o bá dá ọjọ́ ìnáwó sọ́nà. Kí àwọn èèyàn fi tinútinú, tìfẹ́tìfẹ́.
Tìfẹ́tìfẹ́.
As in, torí ìfẹ́ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Àti inú ló ti ń wá.
Bẹ́ẹ̀ni.
Bó o so wọ́n wá já.
Wọ́n á já, bẹ́ẹ̀ni.
Ipe sẹ́ lágbájá.
Ó dà pé ìṣẹ̀lẹ̀ ni àbí kérúbù. Ṣàmú Ọlọ́run ẹnu mo dání sísìn. O tó bá ń sin Ọlọ́run yẹn ní Sunday nìkan tẹ́lẹ̀, ṣé kò yẹ abẹ? Ṣé kò yẹ? Èmi ò pé tiẹ̀ láì dá, èmi ò tiẹ̀ wá, mi ì ráyè gbogbo ẹ̀yin tẹ́ wà lábẹ́ ẹ̀yìn. Ṣé kò yẹ yín sìn? Tó bá ń pe Ọlọ́run níjọ́ Sunday nìkan, bẹ̀rẹ̀ sí ní pè láti Monday, Sunday, Friday.
Pé níjọ́ Monday, pé Tuesday, pé Wednesday, ní wákàtí wákàtí ní kó máa pe Ọlọ́run, kó dẹ̀ máa fi àwẹ̀ tí lẹ́yìn, torí pé ìkà ní Lizzy o. Ohun tí ò jẹ́, má jẹ́ kó béèrè lọ́wọ́ ẹ̀. Ó wòye pé àwọn èèyàn ń búyàn ní o, pé wọ́n ń bu ni o, lóní kó gbèjà ẹ̀. Ó ti yẹ ń sìn, ò ní jẹ̀bi bọ̀ ń bẹ̀ abẹ́. Ṣé kò yẹ ń sìn? Ohun tí ò jẹ́, má jẹ́ kán bí ẹ́. Abatẹnijẹ́ ni Lizzy o. Mo mọ nǹkan tí mò ń sọ o. Ṣé kò yẹ? Òun náà ń bá ọwọ́ Ọlọ́run níbẹ̀. Òun ló ṣe máa ń dùn. Ó ti yẹ. Ó dẹ̀ máa ń bẹ làásì níṣẹ́ ibi. Kò yẹ yín sí? Ó máa ń bẹ làtí níṣẹ́ ibi. Má jẹ́ kán fi iṣẹ́ ibi bẹ̀ẹ́, má jẹ́ kán rán ẹ níṣẹ́, má jẹ́ kí làtí wá sínú ìgbésí ayé ẹ pẹ̀lú iṣẹ́ ibi tí wọ́n máa ń ṣe. Má dúró lásán o. Mú Ọlọ́run ẹ ní mú ṣoṣo. Má lọ lé babaláwo abẹ́. Ọlọ́run ẹ tó ń sìn, sìn ju bó o ṣe máa ń sìn lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Fi àwẹ̀ jagun. Kò yẹ? Fi àwẹ̀ kó o fi jagun, wà lékè. Ṣé kò yẹ? Ọmọ ò ní kú mọ́ ẹ lórí o. O ò ní sin ọmọ, wọn ò dẹ̀ ní sin ẹ́ abẹ́. Ọmọ ò ní kú mọ́ ẹ lórí. Wàá jẹun ọmọ ni. O ò ní jẹun nínú dùbúlẹ̀ àìsàn ní agbára ẹ̀jẹ̀ Jésù. Abẹ́ eléyìí tó fi ọ̀dọ̀ Lizzy sílẹ̀, ìbànújẹ́ ò ní wá ẹ rí o. Ṣé kò yẹ ń sìn? Má jẹ nǹkan tí yóò jẹ, má jẹ́ kán fi nù ẹ́. Ó ti yẹ ń sìn? Má jẹ́ kán fi nù ẹ́. Ìkà ní Lizzy o, bàbá ìkà ni, ṣùgbọ́n ó ń bá ọwọ́ Ọlọ́run níbẹ̀ ní gbogbo ìgbà tó bá ní kóun gbẹ́sẹ̀, ó ń bá ọwọ́ Ọlọ́run níbẹ̀. That is very, very good to serve Almighty God. Go back to God, surrender your life to Christ, and let Almighty God know that you are surrendered. God, I have come, I surrender all to you. Take all my life, let it be unto you, Lord. You alone I know. Let God, Massa, one leg in, one leg out. No, let God be your God. Because when you serve God, it can never be to shame. Because Lizzy is a Goliath and he has fallen. Oh, mama, ṣubú títí láíláí. Of course, Lizzy is a Pharaoh and he has fallen. Lizzy ti fi ọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀. Ó dẹ̀ máa fi ọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀ ní, àti gbogbo àwọn tó so papọ̀ mọ́. Wọ́n máa fi ọwọ́ ara wọn ṣera wọn ni. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Má yí padà lọ́dọ̀ Jésù. Má jẹ́ kí ẹnikẹ́ni kó dá ẹ padà ní ẹ̀jẹ̀ Jésù. Ìkà ni Lizzy o. Mo tẹ̀ mọ́ ẹ létí o. Ohun tí mo fi lè ṣẹ́gun ẹ̀, mo di Ọlọ́run mú ni. Ó gbé, kò sí ẹsẹ̀ tí Lizzy ò gbé, ṣùgbọ́n ó bá Ọlọ́run níbẹ̀. Mo sọ fún Lizzy, mo ní, "I am 10,000 ahead of you. I am 10,000 ahead of you." Ṣé kò yẹ? And you need to be focused. There will be a lot of distraction. When there was a distraction, I faced Lizzy because mo mọ̀ pé gbogbo àwọn distraction yẹn, they will be falling down. They will fall down together. Let me face Lizzy. There will be a lot of distraction, but face who you are facing. They want to distract you. When they wanted to distract me, I continue to face Lizzy. Ṣé kò yẹ yín? Gbogbo wọn pátápátá ni wọ́n wà to shame. Kò sẹ́ni tó sọ mọ́ Lizzy ní ìgbà yẹn tí gbogbo wọn wà put to shame. Gbogbo wọn ló wà put to shame. God put destroyer into their life. God make them to be shame. Gbogbo wọn ló wà put to shame. Ní ọjọ́ tèmi, I am happily telling you guys that all my enemy have been put to shame. Gbogbo wọn lọ́lọ́run bá mi put to shame. Ó fi wọ́n sínú shame ni, disgrace, ayérayé disgrace. Òun lọ́lọ́run bá mi gbélé wọn lọ́wọ́. Kò sí ẹni tó sọ pé yes, òun ẹ nítorí pé èmi àti Lizzy ń jà, òun fẹ́ support Lizzy. Ọlọ́run fi wọ́n sínú shame ayérayé. Ìmí gan, ó gbé àìsàn tó jẹ́ pé kò ní lè bọ́ sí orí social media mọ́, ó gbé fún mi. Yes, because mo sọ fún yín, èmi fi ohun ayé lẹ̀ ni. Ó ti yé yín sí, ó ti yé yín. Èmi sátọ̀dọ̀ Ọlọ́run mi lọ. And who can battle with the Lord? Nobody. I said it, nobody. Nobody can battle with Almighty God. No. Ẹni tó bá ní inú mímọ́ àti àyà funfun. So gbogbo ohun tó mú mi ṣe ohun ẹ̀ṣẹ̀, kò sẹ́ni tó ṣẹ̀ mí, kò sẹ́ni kankan tó ṣẹ̀ mí. One thing that I did, nobody offended me. Any iniquity that is in my heart, I release it. Nobody offended me. Ó ti yé yín? So I went to my God. I keep praying and fasting. Ó ti yé yín sí? And I keep telling God until God says stop. That is when I stop. And you will be able to communicate with him more and more and more than those time. So òní máa rí wọn, òní rí anybody kó máa sọ pé this is my enemy, this is my enemy, because you will focus on that Goliath, that is Lizzy. You focus on it so that ó máa fi ọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀ ni until ìgbà tó fi ọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀. Ṣé kò yẹ yín sí? So Ọlọ́run dẹ̀ jẹ́ kí àwọn ti kéékèèké tó sọ̀rọ̀ àǹdí ẹ̀, gbogbo wọn pátápátá ni wọ́n ṣubú. Ọlọ́run gbé ìṣubú lé wọn lórí ni. Guys, tó bá tẹ̀lé Lizzy, tó bá kúrò nínú ẹ̀, what do you want to do? If you are a Muslim, keep praying. Má pray ni, keep praying.
Ti yẹn sìn, because your name is being served to Babalabule. The only God that Lizzy know is Babalabule. And who is Babalabule? Babalabule will fall down in the name of Eroi. Babalabule will fall down by the mention name of Eroi. Babalabule will fall down. Lizzy gan fall down ni. Ayé ẹ̀ bàjẹ́, ayé ẹ̀ ń jegejege. Gbogbo sí ayé ẹ̀, gbogbo ohun tó ní pátápátá ló tán mọ́ ẹ lójú. You see your life, ó tí rí nǹkan because you are ungrateful. Ó ti rí fídíò tó ṣe fún ẹ lọ́dún ẹ, ó jó ẹ jẹ, ó ti bóyá ṣe wàhálà. Ìwọ ló ń bá wí, kò sẹ́ni tí ò mọ̀ pé ìwọ ló ń bá wí. You very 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 wicked person, very very wicked person. Aláyé bàjẹ́. Ó nígbàgbọ́ kan, kò tí ì yẹ yín sìn. Ó nígbàgbọ́ kan pé tóun bá ti bẹ ìjà báyìí, nǹkan burúkú gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ ní. No, I am for the Lord. Ó gbọ́ ni, I am for the Lord. Ilé ìṣọ́ agbára tèmi, Ọlọ́run ni. Kò yẹ, kò yẹ. Eégún kẹ́gún kan tó bá wọbẹ̀, ó máa ṣubú ni. Kò tí ì yẹ yà ẹ̀, ó máa ṣubú ni. Ilé ìṣọ́ agbára mi, Ọlọ́run ni. Is a mighty God. The mighty God of Error is my God. Kò yẹ yà ẹ̀. Ìwọ very very bad person. Èèyàn mélòó ló ti tẹ̀lé ẹ? Even they are in United Kingdom, even though they are in abroad, èèyàn mélòó ló ti dà fún nínú gbogbo wọn? Wàhálà wàhálà ń ṣubú lé wa wọn fún wọn ni. Wọn ò rojú ráyè gbé ìgbésí ayé wọn. Look at them. Ìwọ náà wo Zidog. Ọlọ́run kọ́kọ́ fi àìsàn, ó fi sínú ìgbésí ayé. Kò sẹ́ni tó tẹ̀lé ẹ tí ò ní àìsàn, kò sí. Ọlọ́run bá gbogbo ẹwà ẹ̀ jẹ́, ó bá gbogbo ojú ẹ̀jẹ̀, gbogbo ẹwà ẹ̀ lọ́lọ́run bàjẹ́ fún. Ó fi àìsàn ayérayé, ẹ̀kọ́ ayérayé, ó fi sínú ìgbésí. Ṣé Zainab lè sọ̀rọ̀ bí mo ṣe sọ̀rọ̀ tí ò ní máa wúkọ́? Ó máa máa wúkọ́ ni. Òye àìsàn káìsàn lọ́lọ́run máa fi dá yín lára ìgbésí ayé ẹ, because Pharaoh nìyí. Ó dẹ̀ yẹ kẹ́ parun ní ti gbogbo tí gbogbo èèyàn aláyé bàjẹ́. Very wicked person. Lizzy tó jẹ́ pé kò sẹ́ni tó súnmọ́ tó ṣoríire, kò sí. Ìdílé tí Lizzy bá wọ̀, ìdílé yẹn máa parun ni. Ìdílé yẹn wọn ò ní gbórí sókè. Kéèyàn kan wà nílé ayé kó máa sọ pé àfikóhun nìkan ga. Who does that? Who does that? Tó bá wà nínú ẹbí gan, tó bá ń sọ pé kí wọ́n nìkan ṣoríire, ó mọ̀ pé òtòṣì nínú wọn mẹ́fà, òtòṣì ni. Ó mọ̀ ní olówó kan nínú wọn òtòṣì mẹ́fà, ó mọ̀ pé òtòṣì ni. Ó mọ̀ pé òtòṣì lòun náà. Ìwọ nìkan wá sọ pé ìwọ nìkan ni o, ìwọ nìkan ni o. Ọlọ́run nìkan ló ń jẹ́ èmi nìkan. Òye yà, Ọlọ́run nìkan ló ń jẹ́ èmi nìkan. Kò sẹ́ni tó lè bá jẹ́ orúkọ, kò sí ẹni tó lè bá Ọlọ́run jẹ́ orúkọ pọ̀. Ìwà láyé bàjẹ́, ó wọnú gbèsè ayé Àríkẹ́, Àríkẹ́, ayé Àríkẹ́ bàjẹ́, ìgbésí ayé Àríkẹ́ bàjẹ́, ó wọnú gbèsè ayé wọn, ayé wọn bàjẹ́. Very wicked bastard. Ìyá ẹ̀ kúkú giver ni. Ìwọ kọ́ ló máa bá wa sọ̀tàn ìyá Ìyábọ̀ Òjó bó ṣe rí. Ìwọ kọ́. Ibi tára ẹ ta ẹ dé, ah, ó yẹ kí Ìyábọ̀ Òjó gbọ́dọ̀ márùn ẹ lọ sẹ́wọ̀n. Ọlọ́run, Ìyábọ̀ Òjó, evidence wà lẹ̀. I'm telling you. Ibi tára ẹ ta ẹ dé, o tún sọ pé ẹ̀wọ̀n bá lọ sí Tanzania. Ibi tára ẹ ta ẹ dé, o tún sọ pé ọkọ Priscilla ẹ ní Tanzania, ṣebí ilé màmá ẹ ló ń gbé ní Tanzania. O tún sọ bẹ́ẹ̀. Ibi tára ta ẹ dé, ibi tó mọ̀ tí mo mọ̀ pé ẹ̀wọ̀n ló máa padà sí. Tí Ìyábọ̀ Òjó ò bá wọn ẹ lọ sẹ́wọ̀n, Ọlọ́run, ó gbọ́dọ̀ escape fídíò tó ṣe, ó gbọ́dọ̀ escape. I'm telling you, because èmi kìíní burúkú, evidence yẹn, ó máa lọ ẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n nìkan ló lè ṣe. I'm telling you, ẹ̀wọ̀n nìkan ló lè ṣe nínú ìgbésí ayé ẹ̀. Ibi tára ẹ ta ẹdẹ, o tún jẹ́ kó mọ̀ pé Tanzania yẹn o, pèpè ṣèbí bọ̀bọ̀ yẹn nínú ilé ìyá ẹ̀ ló ń gbé ní Tanzania. Òun gbé nínú ilé ìyá ẹ̀ ní Tanzania àbí? Ṣùgbọ́n láti ń gbé lọ́dún ẹ̀, láti ò lè ṣoríire náà. But ọ̀dọ̀ ìyá títí ẹ̀ ló sọ pé òun gbé àbí? But láti ọ̀dọ̀ títí ẹ̀ ló ń gbé. Láti ò nílé náà. Fún wa ní ilé láti, fún wa ní ibi tí láti ń gbé. Láti tí ò nílé, ṣùgbọ́n òun ń gbé nílé ìyá títí àbí? Òun ṣẹ̀ṣẹ̀ márì ọjọ́ títí ẹ̀ ni. Ó ti yẹn sìn. Ṣùgbọ́n láti ó ti bí gbá, ó ti bí àwo. Láti ti kọjá 50. Láti dẹ̀ ń bẹ́ẹ̀ gbé orí pé olórí burúkú ni láti. Ẹni òfò, ẹni àdánù ni láti. Ẹni òfò, ẹni àdánù òun ni láti. Look at yourself. Ó máa kékù ní. Ṣé o mọ̀ pé mo sọ fún ẹ níjọ́ yẹn, ìgbà tí Fọlá lọ sí kí lorúkọ ẹ̀, tó lọ sí Tanzania ní Tanzania? Ṣé o mọ̀ pé mo sọ fún ẹ pé ó máa jáde lọ́sẹ̀ yìí, ó máa kékù ni, pé kó máa retí bó ṣe máa sunkún, ó máa sunkún gan-an, that this way will be so so so, ó máa ké gan. Tí ó bá kí n ṣe ọ̀rẹ́ mi tó wà nù ilé, ó ti yẹ, torí bó ṣe wẹ̀ tán bá, mo máa ní láti sáré pa fídíò yẹn ni, because ó máa máa ranjú mọ́ mi ni. Tó bá kí n ṣe ọ̀rẹ́ mi ni, màá ṣì continue fídíò yìí. Ṣé kò yẹ ń sìn? Because bá ti fẹ́ wá sórí Facebook báyìí, á máa ranjú ni, á máa ranjú ni. Tó bá kí n ṣe ọ̀rẹ́ mi ni, kò yé yà. Ìwà aláyé bàjẹ́, ó dùn ẹ́, ó ju ẹ́. Look at your life. Jọ ń gba tèmi àti ẹjọ wà àti ẹ̀sìn rí nǹkan díẹ̀ díẹ̀ tó ń ṣẹlẹ̀ nínú ìgbésí ayé. Kò wá sí nǹkan kan mọ́, páńgolo ló kù nínú ìgbésí ayé, páńgolo. Olórí burúkú, oní cancer. Lizzy ti ní cancer. Ẹ̀yìn èèyàn, ẹ lọ wo Lizzy before before, kẹ́ wo Lizzy nísìn.
Ó ti ní cancer. Ìgbésí ayé ẹ̀ jowújowú. Ó ti ní cancer of jowújowú. Look at your life. Cancer of jealousy òun ni Lizzy ní sìn. Look at your life. Ó máa gbẹ́kú ni. Ó ti rí nǹkan kan. You have not seen nothing yet. Ó ti rí nothing. You have not seen nothing yet. Ìwọ aláyé bàjẹ́. Guys, ẹ má gbàgbé nípa ginger yín o. Ṣé kò yẹ yín sìn yín? Ẹ má gbàgbé nípa ginger yín. Ẹ wo gbogbo àwọn aṣọ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣó ti yé yín? Tí bá ṣe wọ̀, tó bá ti débi ọyàn mi, kò ní lọ. Ẹ wo bó ṣe lọ níbi ọyàn mi. Ẹ ti rí bó ṣe lọ. Ginger ni. Ṣé ti rí aṣọ tí mo wọ̀ yìí? Ẹ rí aṣọ yìí kò kí ń ṣe size mi mọ́. Ẹ wò, ṣé ti rí? Ṣé ti bóyá ṣàn? Ṣé ẹ máa believe pé èmi ni mo ní aṣọ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ẹ máa believe pé èmi mo ní tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ẹ ní believe ẹ. Ó ṣe Ọlọ́run ò ní jẹ́ kẹ́ tó bí ìyà. Ìyà ló ń pè. Ò ní lè dìde lórí bẹ́ẹ̀dì lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ lọ wo fídíò mi nísàlẹ̀ sàlẹ̀ sàlẹ̀ sàlẹ̀, kẹ́ wá fi compare. Jẹ́ máa sọ yí pé, ah, Anamayowa, ginger yẹn ń ṣiṣẹ́ jọ, mo fẹ́ rà. Ó wà very ní good health, good health. Kí ni sísan wá ń ṣe nínú ìgbésí ayé ẹ? Wà á ní BP, BP ẹ kò ní ṣe control. Ṣé kò yẹ? In and out hospital, in and out hospital, in and out hospital. O ò ní lè dúró bí mo ṣe dúró yìí. O ò rí bí mo ṣe ń sọ̀rọ̀. Ṣé o máa rí mi kí n máa ṣe hàn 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 hàn? Lọ wo àwọn tó tóbi tó máa ń sọ̀rọ̀, wá máa rí nínú voice wọn. You be seeing it in their voice. Wọn ò ní lè sọ̀rọ̀ lọ bẹ́ẹ̀ yẹn. Wọ́n máa ní break in transmission because they need to breathe. But since I've been using ginger, ṣé kò yẹ, my breath is fine. You can never see me oh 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 oh. Ọlọ́run ò ní jẹ́. Remember when I used to do show for Lizzy? Do you remember that sábà máa ní pé wọ́n ṣe ń wúkọ́, wọ́n bó ṣe ń wúkọ́? Ó rántí? Ẹ rántí? Ginger take everything out because you are too fat and your breath, bó ṣe máa mí, ó máa yàtọ̀. Ìmí ẹ̀ lásán, àwọn èèyàn máa gbọ́ breath ẹ̀, àwọn èèyàn máa gbọ́ breath ẹ̀ tó ṣe ń ṣe show. Ṣé kò yẹ sí? Ìwọ gan máa feel ẹ̀. Ìwọ gan máa mọ̀ pé breath ẹ̀, your breath is something else. Ṣé kò yẹ? Tí orí bá fún ẹjọ́, bá mi mu ginger. I'm telling you. You see the weather, this weather is frustrating. This weather is frustrating, àbí frustrating then. This weather is something else. Do you understand? One minute is cold, one minute is hot. Do you understand? It's making a lot of people have cold. Ó sì yẹn sìn tí wà ní cold, gbogbo mú ẹ máa wà block. What do you need? Ginger. Ginger. Ṣó ti yẹn sìn? Ginger. Ó ti yẹ. Your heart will not be blocked. Your nose will not be blocked. You'll be fine. You will go to work. You don't have any pains in your body. Oh, ní pains kankan nínú body ẹ. Don't let anybody lie to you. Ginger is working. Working, 100% working. Do you understand? Tí ò bá kí ń ṣe kí ló wúkọ ẹnu tí Z-Dog lọ kọ́ ni, tó bá mu ginger wà láì ikọ́ tó ń ṣe yẹn máa lọ. Gbogbo wúkọ́nsì tó ti ṣe, tó ti bà gbogbo skin ẹ̀ jẹ́. Ṣé kò yẹ yìí ni? I'm telling you, gbogbo wúkọ́nsì tó ti bà gbogbo skin ẹ̀ jẹ́. I'm telling you, ginger máa yọ. Táwọn èèyàn máa bèèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló lò, ginger máa yọ. Bọ́ ọwọ́ ayé ti wọnú títí ẹ̀. Tó bá jẹ́ pé ọwọ́ ayé ló wọnú ọ̀rọ̀ ẹ̀, ginger ò ní gbọ́. Ṣé kò yẹ? Tó bá jẹ́ yí pé òtútù lásán ló jẹ́ kó máa wúkọ́, ginger máa gbọ́. Ìwú gan wàá sùn dáadáa. Ó mọ̀ kó lọ sórí bẹ́ẹ̀dì kó sùn. Èwo ni pé kó wà lórí bẹ́ẹ̀dì, kó máa wo gbogbo Facebook, wo gbogbo Facebook, wo gbogbo Facebook, gbogbo bí wọ́n ti ń ṣe ṣòro máa wá kó tó lè sùn. Ginger ò rí bẹ́ẹ̀. Ṣé kò yẹ? Anything that does not suppose for you to eat, when you eat it, wàá máa rí pé inú run ẹ́, wàá máa rí pé inú run ẹ́. Ṣé kò yẹ ẹ́ sìn? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo like ẹ̀wọ̀n. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa ń jẹ popcorn tó jẹ́ sweet nìkan. Ṣó ti yé yín? Àtìgbà tí mo ti mu ginger, tí bá jẹ popcorn tó jẹ́ sweet nìkan, inú màmá run mí, inú màmá run mí. Nǹkan tí wọ́n ń ṣe é sì, máa wá ra popcorn tó jẹ́ sweet and tó jẹ́ sweet àti kejì ẹ̀, sweet and salted yẹn. Tí bá jẹ, inú ò ní run mí, inú ò ní run mí tí bá jẹ wo popcorn yìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ popcorn yìí, báàfù ẹ̀ báyìí kò tó ní jẹ lẹ́ẹ̀kan náà, ṣùgbọ́n mi ò tó bẹ́ẹ̀ mọ́. Tí bá ṣí popcorn sí, màá máa wá àwọn tí mo fẹ́ fún nínú ẹ̀, màá máa wá àwọn tí mo fẹ́ fún nínú ẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ báàgì yìí kò tó mi jẹ. Tí bá ṣí eléyìí sí, màá máa wá èèyàn, because tí bá ti dé padà, mi ò ní lè jẹ mọ́. Tí bá ti dé padà, mi ò ní lè jẹ mọ́. Màá máa wá àwọn èèyàn. Ah, do you want popcorn? Do you want popcorn? Máa ṣe máa wá àwọn èèyàn nìyẹn nísìn, because popcorn téèyàn bá ti ṣí, kéèyàn jẹ tán ni. Ṣùgbọ́n mi ò lè jẹ tán mọ́ nítorí pé ginger ò ní gbà mí láyè. Ginger máa jẹ́ kí n mọ̀ pé mo ti dé géèjì mi, mo ti dé géèjì mi. Tí bá ra ọ̀gẹ̀dẹ̀, banana nísìn, ó ti yẹ yín, ẹ mọ banana £91 99p yẹn, banana 99p yẹn, ẹ lè jẹ pọ̀ 94p tiẹ̀ ni. Ó ti yẹ yín sìn. Tó bá tẹ́lẹ̀tẹ́lẹ̀, máa ń jẹ gbogbo ẹ̀ tó máa tún jẹ dinner. Wọn ò bí mi re kí n jẹ two stick. Tí bá jẹ méjì yẹn, that was my dinner.
That is my dinner. Torí pé tí bá ṣe dinner yẹn fáwọn ọmọ mi, kò síbi tí máa jẹ́ sí, kò sí, kò sáyè níkùn mi mọ́. Tí nǹkan tó bá ti mú mi jẹ banana, tí mo ti jẹ fruit, tí bá ṣe tán sí, tí bá máa break sí, ó sì yẹn, tí bá ṣe gbàwẹ̀ tán sí, tó bá ti di 3 sí, mo fẹ́ break, mo wá omi ni máa ń sáré lọ mu, torí máa mu omi ni. Tí bá ti mu omi, tí bá tó bá mú mi jẹ, sáré jẹ fruit, that is my dinner. Dinner ni mi nìyí. It's just my dinner. Màá wá mú fruit yẹn, màá gan sí méjì, màá mú ọ̀gẹ̀dẹ̀ yẹn, màá kan sí méjì, màá mú apple, màá lè jẹ apple half náà, màá gé òun náà sí méjì. And then, "Mommy, why are you doing this?" Màá ní pé because if I finish this banana, I will not be able to eat apple. Màá gé sí méjì. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, màá jẹ odindi banana, kó jẹ́ márùn ló wà bẹ́ẹ̀, màá jẹ gbogbo ẹ̀tọ́, màá tún jẹ dinner. Ayé kọ́ là ń live yẹn. You are killing yourself gradually. Gradually, you are killing yourself. Now I can stand up on my bed. When I wake up, I can stand up on my bed. I can go to bathroom straight away because I don't have that heavy load in my body anymore. Do you understand? I don't have those pain anymore. Tó bá ti tóbi jù, wàá máa ní gbogbo joint pain, muscle pain, clinical pain, ní gbogbo pains ló máa wà nínú ìgbésí ayé ẹ̀. Ginger have take good care of me. Ó ti yé yín sí. I cannot stop selling ginger. Kò sí yé yín. I can't stop selling ginger. I cannot. Ó ti yé yín, because ginger helped me a lot. Ẹ mọ gbogbo ẹ̀ tí mo ti bẹ̀rẹ̀ sí ta ginger. If I did not use ginger, I will not sell it. When I started using ginger, ṣé kò yé yín, I was on medication. Mo wà lórí medication of high blood pressure and mental health medication. But when I start ginger, it corrected a lot of things, a lot. Even my GP was telling me, what did I use? What did I use? But don't take me off of my kí ló wúkọ blood pressure mi. They take me off of those blood pressure. They can't believe it. They cannot. That doctor did it more than six times. Totally satisfied. They still ask me to come back the next day. Wọ́n ní tí bá ṣe jí kí n máa bọ̀. Wọ́n ní tí bá ṣe jí láàárọ̀ kí n máa bọ̀. Ah, mo lókè. Mo ní màá wá. Wọ́n ní ṣé mo lè wá ní 8:10? Mo ní màá wá. Mo padà síbẹ̀, mo débẹ̀ ní 8 o'clock. Wọ́n tún ṣe another BP fún mi ní hospital gangan ló ti ṣe léyìí o. Wọ́n ní now they can satisfy that I don't need BP medication anymore. Èmi tó yẹ pé láàrin ọ̀sẹ̀ kan, wọ́n á gbé mi lọ sí hospital tó ẹ̀mẹ̀rin. BP mi máa ń skyrocket ni, ó máa ń skyrocket ni, tó máa máa check mi báyìí, tó máa máa check mi báyìí, tó máa máa check mi báyìí, because ó lè jẹ́ kí liver ẹ̀ pack up, ó lè jẹ́ kí kidney ẹ̀ pack up. Kó you understand nǹkan tẹ́ fi ń ṣeré yẹn? Do you understand? Ó lè jẹ́ kí kidney ẹ̀ pack up. But look at me today. Look at me today. Look at me. Mo ń wọ medium. Do you understand? I love my life like this. If I look at those of my picture, tí bá wo àwọn picture mi before before, ìmí nǹkan, mo sáré delete ẹ̀ ni pé no, ṣé mi lélẹ̀, babe? Tí bá sọ fún babe báyìí, màá ní, "Babe, ṣé mi lélẹ̀?" Á ní, "Of course, ṣèbí wọ ni." Màá ní, "No, that's not me." Màá delete ẹ̀ ni because you are too big. Ó ti tóbi jù, ó ti pọ̀ jù. You can kneel down now, you can wash your leg, you can wash anything, you can bend, you can take your hand to your back, you can stretch, you can do so many things. You can stretch your leg like this, you can carry your two leg up, you can do like this, you can touch your toe, you can do anything. Now you can touch your toe for long to take it from the back. You don't need to support it with any pillow. You don't get it? Now you can touch your toe from the back and you can do it from, they can insert it from the back for you without you using any pillow to support it. Did you see? Did you see the kind of life tó mama enjoy? Tó bá lo ginger, you be enjoy your sex life. Oh my gbáski lọ ni. But yeah, oh my gbáski lọ. But yeah, you not be able to be in one position because that time you cannot move. Now you can move. You can easily, ẹni tó ń bẹ ẹ ṣe yẹn, you can easily change that person position to the position that you want. Did you see? Ginger is good. It's really, really good. You will never say no to your loved one. Tẹ́ bá fẹ́ ṣe sex, you will never say no. Ó máa gbà fún ẹni tó bá sọ pé ó yá lọ́sàn-án, wá ṣe. Tó bá sọ pé ó yá lẹ́nìí, wá ṣe, because ginger make you to have that urge. If you are the type tó yẹ pé ò kí ní urge láti dóbò àbí láti dóko, ginger make you to have that urge. It bring that your sex urge back to you. I'm telling you, ginger is very good, and your partner will be last. Bí way mi sìn, I'm a kind of woman tó yẹ pé I'm a last person. Mo máa last. Mo ó lè wà lórí mi 8 hours. Some people will be thinking that kí ló dé tó wà lórí ẹ̀ 8 hours, because that is my method of come bá mi sùn. I don't like ọkùnrin tó yẹ kó máa come nísìn, ó máa padà, ó máa come. I don't like that. Ó ti yẹ. Oh, ní láti come in the next 8 hours to 6 hours. Oh, ní láti come. And we will do any matter, any kind, any pattern of it is enough for me. Oh, to the next week Friday. You cannot call me next day. Oh yeah, why she no? I'm not, I'm fine. In the next 1 week, I want it again. Do you understand? In the next 1 week, I want it again. Do you understand now? I'm not the type. Hello? Good morning. Yes, ma. Okay. Wow. Good news, Lagba. Guys, ṣó kò yé yín sí? Like me now, ṣó ti yé yín bí mo ṣe sọ̀rọ̀ mi lẹ́ǹkan yẹn? I am not a kind of girls. Ẹ mọ̀ pé àwọn obìnrin mi wà. Wọ́n máa ṣe fún wọn nísinsìnyí. In the next 3 minutes, wọ́n máa come. I don't deal with such men. I don't like it. Ó ti yé yín sí. And a kind of girl that in the next 8 hours, 6 hours, we are still there. A ṣì wà ń bẹ̀ tí àti ìjọba mi ò tí wà. And mo ní juice gan. I'm so juicy. Ṣó ti yé yín sí? That place is not going to be tight unless you are not doing it right. Ó ti yé yín sí. Ẹ̀rọ pọ́kùnrin mi, he doesn't do it right. Ẹlòmíì sí ibi báyìí wa, ó ti yé yín, ibi báyìí wa, ibi òkè wa báyìí. Ẹlòmíì bá ń ṣe. Me, I don't like it you sucking it. I like you licking it. Because you are not my daughter that is sucking me. Do you understand? It's going to be painful. But when you are licking it with your tongue, it's going to turn me on. Màá ní omi yẹn dáadáa. I'm going to have a lot of juice. If you are doing that, that place is not going to be dry. It's going to be so juicy. And tí bẹ́ẹ̀ bá wà juicy, ó máa ń jẹ́ kí okó ọkùnrin le gan. Do you understand? It's going to make kíní ọkùnrin yẹn kó mọ̀ so harder. Ó máa jẹ́ kó le dáadáa. Because when you are dry, or that man is not doing something that he should do. Ọkùnrin yẹn ń ṣe nǹkan tí ò yẹ kó ṣe. Do you understand? Ẹlòmíì sì iṣẹ́ mọ́ bí orí òbò wa yẹn. Ibi kíní orí òbò yẹn, ṣó ti yé yín sìn? Ibi kíní orí òbò yẹn. Ẹlòmíì wà tí ẹ pé tó bá fọwọ́ pa, èékánná ló máa fi máa họ́. Irú èmi sì, èmi ò like kó bá mi fèékánná họ́. Ó ti yé ẹ ń sìn. Tó bá fẹ́ kí n wà tí ó fẹ́ kí ẹsẹ̀ gbogbo ẹsẹ̀ mi báyìí kó wà lọ́nà Yaba, ìkan wà lọ́nà Costain, ìkan wà lọ́nà báyìí, ó máa turn me on. Ó ti yẹ tó bá bá mi là. Oh, Jesus is my Lord. Jesus is my savior. I am born again. I am born again. I am born again. I love it. Ó ti yẹ. I'll give you, oh shit. You are gone, you'll be spelling your name by the time I handle your life. Oh, Jesus. Don't let me talk too much because there is a student here. Ó ti yé yín sìn. Do you understand? And when you are, tó bá rí obìnrin tó bá ti ń lọ sínú kinní yẹn, ó ṣàwọn ìwò yìí tó ti ń wọnú ìwò yẹn, tóbi yẹn ti ń ṣe, ah, tó ti ń gbin bí ẹni yàgbẹ́, withdraw padà kó mọ̀ pé ó ń dùn ni. Ó ti yẹ, ó ń lọ, ó ń lọ, ó ń dùn ni. Ó ti yẹ ń sìn. Tí kò bá dùn, tó bá tó ń lọ, tó ń lọ, tí ò sọ̀rọ̀, tó kàn ṣe wọ́bẹ̀ bó ṣe wọ̀n ẹ́ gbà yẹn, wọ́bẹ̀ bó ṣe wọ̀n ẹ́ nígbà yẹn, torí ní àsìkò yẹn kò mọbi tó òun gangan fún ara ẹ̀, ó ti sọnù, kò mọbi tó ń wà mọ̀. So tó bá wọbẹ̀, ó lè wọbẹ̀ tó ń gbà yẹn, ó lè kó sínú ẹ̀ gan, kó submit ara ẹ̀ síbẹ̀, kò ní mọ̀, because fún ara ẹ̀ Òun gan ti sọnù, ó ti make it crazy already. So tó o bá ti make it crazy, má lọ sínú jù. Ó ti yẹ ń sìn, má wọnú ibẹ̀ yẹn jù. Ó ti yẹ. Ṣùgbọ́n tó bá ti make it crazy, tó ti sọnù, kó wá wọ ọbẹ̀, kó má wọ ọbẹ̀, kó má wọ ọbẹ̀, kó má gbá gan. Ó ti yẹ, kò ní mọ̀. Ó máa sọ fún ẹ, ó máa jẹ́ kó mọ̀ pé òun gbádùn ẹ̀ ni. Ó ti yẹ ń sìn. Kò kí ń ṣe nípa kéèyàn ta òun ni kéèyàn mọ kódó. Ó ti yẹ. Ẹ̀yin méjèèjì pé ah, tí ẹ pé tó bá máa come by, ọmọ, shit, Jesus, Jesus is Lord. Guys, let me be going. I love you guys. Ó ti yẹ ń sìn. Ginger is good. Make sure the way when you are drinking ginger and you are giving your loved one the ginger, don't drink it alone. Ó ti yé yín, because it spices the life of your sex life. It spices it up. Ó ti yẹ, spice it up. Ó ti yẹ yín sí. Yes. Kò ń ṣe pé ó máa jẹ́ kó last o. Àwọn obìnrin míì wà tó yẹ pé tó bá fún wọn ní head lásán, wọ́n máa wá. Tó bá lá wọn lásán, wọ́n máa wá. Àwọn ọkùnrin míì náà wà tó yẹ pé tó bá fún ní head, tó bá lá kíní lollipop ẹ̀ báyìí, kíákíá ló máa wá. Ọkùnrin míì wà, irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn, má là. Ó ti yẹ, má là, kó má mú ọyún ẹnìkan. Ó ti yẹ. Tó bá feel pé tó bá la ló máa jẹ́ kí okó ẹ̀ le, no, because ó máa sáré juice yẹn, ó máa sáré dà. Èmi ò dẹ̀ like, mi like kí n máa rí juice yẹn, mi like kí ọkùnrin máa gbé mi fà. Ó ti yẹ ń sìn, because èmi ò ń ṣe ẹni tó máa dóúnjẹ Monday, tó tún dóúnjẹ Tuesday, kó tún mi ráyè òṣì yẹn. Tí bá máa ráyè, jẹ́ ká nà wa pa in the next 8 hours, ká má ti wà. Ó ti yẹ. Fún ara mi, tó bá ti wọ 8 hours yẹn, fún ara mi, màá mọ̀ pé mi ò fẹ́ mọ́. Èmi máa sọ fún ẹ pé mi ò fẹ́ mọ́. Màá mọ̀ pé mi ò fẹ́ mọ́. Mo ti dà pa, mo ti dà tó di ẹ̀sẹ̀ pé mo fẹ́ dákú. Ṣé kò yẹ? Tí mi bá ti dà tí mo fẹ́ dákú, mi ò kí ń stop. Mo ti dà pa. Ó ti yẹn sí. Mi ò ní tí sọ fún ẹ pé mo fẹ́ kó stop. Mo ò ní sì sọ bẹ́ẹ̀, nítorí ẹ̀ mo ò kí ń ṣe ẹjọ́ Monday ó yá o, ẹjọ́ Tuesday ó yá o, Ọlọ́run má jẹ́. Ó ti yẹ. Weekend nìkan ni, once once ni. Àbádẹ́ ti gbádùn ayé wa, kò sí nǹkan tó lè ó bá mú kóhun ẹ̀ kó lámi o, kóhun ẹ̀ kó ṣe gbá o. Ẹ̀ tó bá lámi, mo sì lè láìsẹ̀ o, but mo ò ní lè ṣe dáadáa because mo ò ní ọkọ mi ò ní síbẹ̀. Ó ti yẹ yín sí. So oníkálukú pẹ̀lú títí ẹ̀ṣẹ́ pé yẹ yín sí. Mo like àwọn ọkùnrin 2 minutes, àwọn ọkùnrin tó máa ń kàn mú ṣíkẹ́ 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 yìí, they are not for me. Ó ti yẹ yín sí. They are not for me. I know me, I know myself. Ó ti yẹ yín. Wọ́n máa lọ ni, because when we handle each other, ó máa lọ pé no, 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 eléyìí máa pa mí o, eléyìí kẹ̀, ah, kò tí ì tó ẹ̀kẹ́, ó ti fẹ́ sí, ó sì fẹ́ sí, because ó ń gbé juice títí ẹ̀ síta. Ó ti yẹ yín sí. Ó ti yẹ yín. Èmi ò tí ì gbé juice tó máa fún mi ní weakness. Òun release gbogbo juice ẹ̀ tó máa fún ní, tó máa jẹ́ kó weak, juice tó máa jẹ́ kémi weak. Èmi ò tí ì débẹ̀, ó ò tí ì gbé mi débẹ̀. Ó ti yẹ yín sí. Ó ò tí ì gbé mi débẹ̀. So mo máa feel pé ah, eléyìí ti le ju òun lọ, eléyìí ń lo nǹkan ni, kò lo nǹkan kan. Àwọn girls mi wà bẹ́ẹ̀ jẹ́ pé they are not using, they don't use nothing. They are good. They are just like that. There are some men like that as well, jẹ́ pé in the next 10 hours wọ́n ti wà, kò sí nǹkan tó lè ṣe, wọ́n sì wà. O lè wàá forí jẹ́, wàá fi anything ṣe. They are just, it's just their nature. They enjoyed it to the fullness before ọ̀kan tó wá gbé jáde. Ó ti yẹ ń sìn. I enjoyed it to the fullness. When I want to enjoy it, I enjoyed it to the fullness. Ó ti yẹ. Original gangan ṣe máa jáde. Tó original bá ti jáde, kó lè wọ́ bẹ̀ mọ́. No, ó lè wọ́ bẹ̀ mọ́. Ó ti sún mi ló ń jẹ́ bẹ́ẹ̀. I don't want it anymore. Yeah. So guys, no, it's like ginger is very, very good. Very, very good. If you are not thinking about your sex life, think about your health. I'm telling you, ginger is a very good ginger. So guys, no feel like I love you guys. Bye. Ẹ̀hẹ́n, ká tó lọ. Ṣé mo gbogbo exam wa náà pátápátá, guys? Gbogbo ẹ̀ pátápátá ló mú. Ó ní 50, ó mú 45 over 50. Ó ní 100 is 100 100. Ó ní mẹ́ta ni 100 100, 95 over 100 and 45 over 50. That is what Anna mú nínú school ẹ̀. Gege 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 wo mo kiss ẹ ni. In fact, Anna is a very good girl. Ṣé kò yẹ yín? Mo ti sọ pé kó lọ ṣeun lánàá. Ó ṣeun tó fine gan. Ó ṣeun tó fine. Ìhun yẹn fine. Mo ní kó lọ ṣeun lánàá. Ó ṣeun tó fine. Ìhun yẹn fine gan, guys. In fact, don't come to my WhatsApp, guys. Please go to my inbox. You see, this my WhatsApp only meant for business.
Do you understand? I block a lot of people on my WhatsApp. You only come to my WhatsApp when you are buying things. Do you understand? You only come to my WhatsApp. I'm telling you guys, let me tell you one thing that you guys don't understand. Ó lè ní Z-Dog wá jà lórí social media. Ṣé mo pé kò sẹ́ni tó ń ṣe, kò sẹ́ni kankan tó ń fún wèrè nínú charity wèrè ẹ̀ mọ́. Ó wá fẹ́ máa fi platform yẹn jalè. Jọ, ó mọ iye tí mo máa ń sọ fún àwọn students mi. Ṣé o mọ iye tí mo ń sọ fún wọn? Ṣé o mọ iye tí mo ń sọ fún wọn? Ní ọdún ọdún àwọn Muslim tó ti ń wá yìí sí, ìní tó jẹ́ Muslim ni wọ́n máa tún fún wọn lówó. Ó lè san nǹkan tẹ́ lè san títí láéláé. Ẹ ó bó easy láti kó student jọ láti máa make wọn happy. Ó bó easy. Orí ẹ ti dàrú wàláì. Òun ẹjọ́ máa bẹ blog Ìyábọ̀. Ìwọ fún ara ẹ dárúkọ Ìyábọ̀. Zidog, dárúkọ Ìyábọ̀, kó bú Ìyábọ̀. Face Ìyábọ̀ fún ara ẹ, dárúkọ ẹ. Má sàsábẹ́ Lizzy, because ọmọ ọmọ sàsábẹ́ Lizzy torí bàbá Ìjẹ̀ṣà láti wá bú Ìyábọ̀ ni. Dárúkọ Ìyábọ̀ torí Yọ̀mí ló ṣe ń bú Ìyábọ̀. Ṣebí Yọ̀mí ló ń ẹ sí Ìyábọ̀ pé kó máa lọ bú Ìyábọ̀. Dárúkọ Ìyábọ̀ by yourself. Ṣé o mọ̀ pé ẹ̀sùn ẹ̀kan ti wà lẹ́tẹ̀lẹ̀ tó jẹ́ pé Sister Jókòtádé lọ pè pé kó máa bẹ́ẹ̀ bẹ̀bẹ̀? Ìwọ dárúkọ Ìyábọ̀, bóyá Sister Jókòtádé àtúwá bẹ́ẹ̀ bẹ̀bẹ̀. Ìwọ dárúkọ Ìyábọ̀. Ṣebí o ti ń ta sí Sister Jókòtádé náà, tó Sister Jókòtádé tó lọ bẹ́ẹ̀ bẹ̀bẹ̀, ṣebí o ti ń bóun náà? Ìwọ dárúkọ Ìyábọ̀, wàá rò bí Sister Jókòtádé máa bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ this time around. Wọ́n fi Nàìjíríà pètàn fún ẹni, Nàìjíríà wọ́n máa fi pìtàn fún ẹni. Ìwọ dárúkọ ẹ̀ pé òun sọ pé òun ló ń bú. Ó nídìí láti sọ pé ó nídìí àwọn èèyàn tó máa bẹ́ẹ̀ blog àwọn ọmọ Ìyábọ̀. Ẹ ṣáà fún mi ní péjì yẹn. Tó bá ti bẹ̀rẹ̀ blog yẹn, ẹ send page yẹn sí mi. Wàláì, máa gbé sórí bí gàlà ni, máa bá yín gbé page yẹn wálẹ̀. Ẹ̀yin ẹ send page yẹn sí mi, máa bá yín gbé page yẹn wálẹ̀. Kò yé ìyá ẹ̀, máa bẹ́ẹ̀ gbé page yẹn wálẹ̀. Ìwọ olè, olè játijàti, olè. Àwọn ti rí sponsor. Ta ló fẹ́ sponsor yín? Ta ló máa sponsor yín? Ọmọ yẹn táwọn àwọn student máa ń gbà, ọmọ yẹn tó máa ń gbà lóṣù, ọmọ yẹn tó máa ń gbà lóṣù. Olófò aláyé bàjẹ́. A tún máa empower wọn o, a tún máa empower wọn. Kò yé ìyá ẹ̀. After my birthday, ìkan sì wà nínú wọn tí máa tún empower o. After tí bá ṣe birthday mi tán, ṣé kò yẹ? After tí bá ṣe birthday mi kan, ìkan wà nínú wọn tí máa empower. Olófò aláyé bàjẹ́ yín, ẹ̀yin nonsense. Wọ́n ní business o. Ó ti yẹ èyí tó ń ṣiṣẹ́ fún yàn máa sọ pé kó má ṣiṣẹ́ mọ́, kó sọ iṣẹ́ tó máa ṣe fún mi. Èló ni owó yẹn máa tó ẹ láti fi ṣiṣẹ́ títí ẹ? Aláyé bàjẹ́. Ó lè ṣe ni. You can never do it, you can never make it your life. Ìwọ olófò. Lizzy, Lizzy máa ní sponsor. Ta ló fẹ́ sponsor Lizzy? Lizzy tó yẹ kó ti wà curse. Lizzy is being cursed. Kò sẹ́ni tó lè sponsor Lizzy because she's being cursed, because gbogbo àwọn ènìyàn tó jẹ́ olóore ní Lizzy ti balẹ̀ ayé wọn jẹ́. Ó ti fi ẹnu ẹ̀, ó ti fi gégùn sínú ayé wọn. Aláyé bàjẹ́. Ó wá rí wọn tá ń da fún wọn. Gbogbo àwọn ènìyàn pátápátá. Ó sọ pé Esabod lè lọ. Ah, Esabod, Esabod, ah, bàbá yẹn kàn gbádùn Tanzania ni wọ́n tún gbé ẹṣin fún Esabod. Ẹ jẹ́ má jẹ́ kó ṣubú. Ẹjọ́, ẹjọ́. Ìgbà tí mò ń wo báyìí, bẹ́ẹ̀ làyà mi ń já, bẹ́ẹ̀ làyà mi ń já, bẹ́ẹ̀ làyà mi ń já. Mo ní pé wo mi lè wo kíní ìtàn kó má ṣe àlọ́ ṣubú. Ẹ̀yin tẹ́ bá wò tán, ṣó kò ṣàṣubú ṣá? Mi lè wo tán pé ẹ Esabod má lọ ṣubú o, má lọ ṣubú. Wọ́n tún fi ẹṣin, wọ́n tún fi gbé ìwọ gbèsè sí ayé ẹ. Esabod lè lọ sí Tanzania. Esabod àbí bíi pé kò ní visa. Ṣe bóun ló ti lọ sí yẹn? Lizzy, gbogbo Nàìjíríà ló ti wà ní Tanzania, gbogbo Nàìjíríà pátápátá. Kí ló wúkọ ẹ̀? Skin Dodo, òun náà lọ sí Tanzania, òun náà lọ. Blessing, Blessing, kí ló wúkọ ẹ̀? Nkechi Blessing, òun náà wà ní Tanzania. Wọ́n bí gbogbo wọn ṣe lọ sí Tanzania. Ìwọ nìkan lọ cancel nínú gbogbo àwọn tó ń ṣe fíìmù. Ìwọ nìkan ló sí mbẹ̀, Lizzy, nínú gbogbo àwọn tó pè ní Nollywood tó máa sọ fún ẹ pé you are a failed actress. Ó yẹ gbà, ó yẹ kó gbàdá níní pé wọ́n gangan ló ń pè ní failed actress, pé wọ́n gangan ni àdó tó ṣì. Lizzy Anjorin, ìwọ gangan ni failed actress, ìwọ gangan ni àdó tó ṣì. Ó ti rí kọ́ tó pè wọlé yẹn, ó ti rí pé congratulation call ni. Aláyé bàjẹ́, olófo. I will come back. Ó ti yẹ yín, because àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ló fẹ́ máa gbọ́. Ẹ máa gbọ́ tó sọ yí pé container mi máa dé o, ó máa dé o. Tí container mi bá dé, ibẹ̀ báyìí ni màá ti máa já kan iwájú ẹ̀ báyìí ni màá ti máa ó rí pé èèyàn máa lu container wá láti Nàìjíríà wá jẹ́ pálí pálí lásán ló wà nínú ẹ̀. Ayé ẹ ti bàjẹ́. Ọlọ́run tí bá sọ fún ẹ pé ayé ẹ ti bàjẹ́, kó mọ̀ pé ayé ẹ ti bàjẹ́. I'm telling you. Ó bá sọ fún ẹ yín pé àwọn gàrí tó rí yẹn náà kò sí nǹkan kan nínú ẹ̀. Ó bá sọ bẹ́ẹ̀ náà, ìwọ tó rí ẹ ti yí. Container tó ń rí, pálí nìkan ló máa wà nínú container, kò dẹ̀ ní máa dànù, kò ní máa dànù. Ìwọ tó rí ẹ ò pé, orí ò pé mọ́.
Pálí nìkan máa wà nínú container, wà á dẹ̀ máa rí àwọn èèyàn tó máa offload ẹ̀. Àwọn èèyàn dẹ̀ offload pálí nìkan. Orí yẹn ti dàrú nítorí pé àwọn èèyàn ti mọ̀ yí pé àwọn nǹkan tó ń ṣe lórí social media, ó ti yẹ fake ni. Ó ti yẹ àwọn nǹkan tó ń gbé jáde lórí page ẹ pé wọ́n ló ní, ìwọ kọ́ ló ní. Lizzy, ìwọ kọ́ ló ní. Ṣé ti yẹ? O ò ní nǹkan kan mọ́, ó ti tán fún ẹ, ó dẹ̀ máa tán fún ẹ tiwọn tiwọn ni. Kò sẹ́ni, kò sẹ́ni, kò sẹ́ni. Wow, that was nice of her. God bless her. Mi rí comment yẹn ní o. Wow, that was nice. Kò sí ẹni tó súnmọ́ ẹ táyé wọn dà, kò sí. Wo mọ̀mí ọba ńlá tí èrò ṣe wọ́tọ̀ nínú ṣọ́ọ̀bù wọn sí. Wo mọ̀mí ọba ńlá, ìdùnnú kan ṣubú layọ̀ nínú ìgbésí ayé mọ̀mí ọba ńlá ni. Ayé ẹ bàjẹ́. Àwọn máa ní mọ̀mí ọba ńlá copy ẹ o. Mọ̀mí ọba ńlá, ìwọ tó sọ fún wa lórí social media, ó sọ fún wa lórí social media pé gbogbo ọjà tí mọ̀mí ọba ńlá ń tà kọ́ ní irú ẹ̀kọ́ ló ń tà. Àbó sọ bẹ́ẹ̀ fún mi. So nítorí pé mọ̀mí ọba ńlá wá mú ẹ kó wá lọ mú tí ṣọ́ọ̀bù, kó mú tí ṣọ́ọ̀bù títẹ̀ kó ti pa, tó wá máa lọ máa ta yẹ̀pẹ̀, àbí kí mọ̀mí ọba ńlá máa bẹ̀rẹ̀ sí ní máa ta yẹ̀pẹ̀, àbí kó máa lọ kiri pure water nítorí pé ó ti mú, àbí olófò aláyé bàjẹ́. Àní bó ṣe máa pè mí lórí fóònù náà nìyẹn. A ní ẹni tó ń sọ̀rọ̀ yẹn kò rẹ́ni ẹ sọ́jú àwọn tó wá rajà. A ní ẹni tó ń sọ̀rọ̀ yẹn kò yẹ kí n gbé call ẹ̀ mọ́, kí n jẹ́ kó má wà mọ́, àfi bí pé ó ti fògùn bẹ́ẹ̀ mi náà sọ̀rọ̀ ni. Màá sọ fún ẹlẹ́lẹ́ni pé ẹ má wá síbí wá rajà mọ́. So many people bẹ́ẹ̀. Ẹ má bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, because Ọlọ́run mọ̀ pé lórí òtítọ́ lèmi dá business mi sílẹ̀ àti lórí òdodo. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni mo ti fi hàn lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni mo ti fi business mi hàn lọ́wọ́. Ọlọ́run ṣe bá mi kó gbogbo wọn wá padà ní. Àní mi ìyá dé bá sọ pé àná Máyọ̀wọ̀, mo bá yín yọ̀ o, tẹ kúrò lọ́dọ̀ Lizzy o, mo bá yín yọ̀ o, tẹ kúrò lọ́dọ̀ Lizzy o. Very selfish bastard. Ìwọ olórí burúkú, ìwọ tó yẹ pé ìgbà tí màá mú ẹ, olórí ire ni mí. Olórí burúkú, orí burúkú tó wà nínú ìgbésí ayé o fẹ́ kó hàn mí. Wọ́n yá yẹ kó dágbọ́ orí burúkú tiẹ̀ síwájú. Ìwọ tó ti fail nínú ayé, tó fail nínú wọn, gbogbo nǹkan ló fi fail. Ọmọ òní àgàn ni ẹ nínú ayé. Ó bá wọn bímọ sáyé, ó bá wọn ṣe rere láyé. Iṣẹ́ aṣọ tó ń tà, ó wọlẹ̀ ni. Iṣẹ́ aṣọ tó ń tà, ó wọlẹ̀ ni. Olórí burúkú ẹ̀ tún sọ pé ó máa tún kó rice, ó máa ń kó ìgbín, ó máa ń kó igbá, ó máa ń kó àwo, ó wọlẹ̀ ló yẹ ni. Gbogbo ohun tó wá ṣe lórí social media, ó wọlẹ̀. Gold ẹ wọlẹ̀ ló yẹ ni. Iṣẹ́ gold tó ń ta, ó wọlẹ̀ ni. Ó tán fún ẹ pátápátá ní díẹ̀ ni. Ògbésí ayé ẹ wá rò bíá èmi ló fẹ́ fi kó fanlẹ̀. Ayé ẹ bàjẹ́. Ó mọ̀ pé tá a bá sọ pé a máa mọ̀ ni, wàá máa wò mí lọ́ọ̀kan ni, wàá máa tọ̀ mí báyìí ni, wàá sáré òní lè bá mi ibi tí mo ti jù ẹ lọ dé, wàá sáré òní lè bá mi. Ìwọ tó yẹ pé kò fo ló wà nínú ìgbésí ayé ẹ. Very selfish bastard, wickedness, so wicked. Ó mú ìgbésí ayé àbí kí ó bàjẹ́. Wá wò pé mi tí mo wà nílùú òyìnbó, òbí mi tó wà nílùú òyìnbó, ó fẹ́ fi mí ṣe tání. Wàláì, máa fi ẹ́ ṣe handbag lọ lọ́nà tá à ń lọ yìí. Máa make sure kó tán fún ẹ pátápátá, ó tán fún ẹ pátápátá lórí ìkànnì yìí. O tí rí nǹkan kan, Lizzy o. You have not seen mi ì tí rí nǹkan tó o lè dì, Lizzy. Ọlọ́run máa tán fún ẹ pátápátá ni. Aṣọ tó ń ta, ó ti write off, kò sáṣọ mọ́, kò sẹ́ni tó rà mọ́. Ṣọ́tí wá, wọn ò wá mọ́. Ìmí ìmáa ń tìtorí mi patronize ẹni tẹ́lẹ̀ ní ṣọ́ wá mọ́, wọn ò wá mọ́. Ó wọlé ni. Ìjọ orí gold tà mọ́, ó rí gold tà mọ́. Ó di ẹni tí wọ́n ń kà fún lẹ́ni ni pé once upon a time Lizzy ta gold rẹ̀, ṣùgbọ́n nísìnyí ó tán fún wọn ni. Ilẹ̀ gan ọ̀rẹ́ ní kankan ra lẹ̀ lọ́wọ́ ẹ̀, gbogbo ẹ̀ tán fún ẹ ní. Ó máa bínú. Ó mọ nǹkan tó ń tà sí ní apá àtẹsẹ̀ òun ló ń tà, apá àtẹsẹ̀, because kò sẹ́ni kankan tó ṣoríire láti di ọwọ́ ẹ̀. Ó máa dúró àwọn èèyàn tó ti ṣoríire látọwọ́ mi. Ó mọ̀ ni ẹni tó jẹ́ pé ilé ló máa ń jókòó sí, ilé ló máa jókòó sí, máa pè báyìí ni pé ah, ẹ lè ta nǹkan báyìí, ẹ lè ta nǹkan báyìí, ẹ lè ta nǹkan báyìí, ẹ lè ta nǹkan báyìí. Á ní àwọn olówó tóun lè fi bẹ̀rẹ̀, màá ní kó wá kó ọjà mi. Ọjà mi lọ́ máa kó títí títí wọ́n máa fi ga. Wọ́n máa kó ọjà mi títí títí tó bá ti tà tó, wọ́n sanwó, wọ́n tún kó mi, wọ́n sanwó, wọ́n tún kó mi. Ó mọ̀ pé mi ò lè wálẹ̀. Aláì kó máa lọ sílé babaláwo ẹ nígbà ọgbà, èmi máa gòkè lọ ni, because adúrú orí tí mo ti ràn lọ́wọ́, wọ́n máa súre fún èmi ni. Tinútinú mi ni mo fi ràn wọ́n lọ́wọ́. Òye yà mi ò jowú ẹnikẹ́ni. Mo ò sọ pé kí ẹnikẹ́ni kó fò kó níṣó ńlẹ̀, no, torí ojú òun tẹ́yẹ fò láì fi gbàgbàgà. Máa ṣe tèmi, wàá ṣe tiẹ̀ ni. Ṣùgbọ́n ìwọ ló sọ pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ ṣe tiwọn. Ìwọ ni kò ní dá fún Lizzy àti ẹnikẹ́ni tó bá wọn ṣe. Gbogbo yín pátápátá kò ní jọ dá fún yín papọ̀ ní ògbésí ayé ẹ. Ògbésí ayé ẹ, ta ló sọ mú ẹ tó ṣoríire? Nobody. Àjálù bí kò ń jálù ni, from one àjálù to another àjálù. Kò sẹ́ni tó ń kí wọn kú oríire. Ògbésí ayé ẹ, custom ò mú mi rí. Ògbésí ayé ẹ tó ẹ bó ṣe sọ fún Abe, Abe súnmọ́ Ọlọ́run, mú Ọlọ́run dání, mú òpó Ọlọ́run dání, kò dín mú sí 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 sí. Ṣó ti yẹn ń sìn? Du òpó Ọlọ́run mú sí sí sí.
It's very very vital láti mú Ọlọ́run dání dáadáa. Ṣé ti yẹ? Mú Ọlọ́run dání. Ọlọ́run ò dẹ̀ ní fi ẹ́ sílẹ̀ abẹ́. Ṣé kò yẹ? Torí Ọlọ́run ò fìgbà kankan fi mí sílẹ̀. Ó rántí mi nínú ṣe rere ni. Ó yẹ abẹ́, torí tí bá dáwọ́lé nǹkan, ó máa ń yọrí sí rere ni. I'm telling you, tí bá dáwọ́lé nǹkan, ó máa ń yọrí sí rere ni. Kò yẹ? Ó máa ń yọrí sí rere ni. Kò yẹ? Ó máa yọrí sí rere ni. Ṣé kò yẹ ń sìn? So please and please, abẹ́, mú Ọlọ́run dání dáadáa. Ṣé kò yẹ sí? Mú Ọlọ́run dání dáadáa. Mú Ọlọ́run dání dáadáa. Ṣé ti yẹ? Mú Ọlọ́run dání dáadáa, because it can only be God. It can only be God. I'm telling you, no any other God, no any other God. Ṣé kò yẹ? No any other God. Ṣé kò yẹ? Àló ní business kan báyìí lẹ́yìn tí mo fi Lizzy lẹ́ni o, tó ń mú mi mọ́ business yẹn. Tó bá ṣe business yẹn, tó bá kówó yẹn sílẹ̀, a ní pé bíi £5,000 ló kólẹ̀ àbí 10,000. Tó bá kó bíi £5,000 sílẹ̀, wàá rí bíi 1,500. Ó ti yẹ. Tó bá kó £10,000 sílẹ̀, wàá rí bíi £3,000 ní gain láàrin 5 days. Ó ti yẹ. Tó bá wá ṣe 10 days, wàá rí £6,000 ní gain títí ẹ̀. Ó ti yẹ ń sìn. Tó bá ṣe 10 days, wàá rí. Ó ti yẹ ń sìn. Ìgbà tí mo bẹ̀rẹ̀ pẹ̀lú wọn, mo bẹ̀rẹ̀ pẹ̀lú wọn pẹ̀lú 5,000. Ó ti yẹ. Ṣé kò yẹ yín sìn? Ẹ mọ̀ pé màá like máa ṣe turnover, tí máa ṣe turnover, tí máa ṣe turnover, tí máa ṣe turnover láàrin 5 days. Lizzy ò ń ṣẹni tí yóò máa súnmọ́ o, guys. Lizzy ò ń ṣẹni tí yóò máa súnmọ́. Telling you, Lizzy ò ń ṣèyàn tí yóò máa súnmọ́. Nǹkan kan wọn máa bàjẹ́ fún ẹni. Àwọn nǹkan tó yẹ kó dáa fún àwọn tó yẹ kó remember ẹ̀ fún dáadáa, wọn á máa gbàgbé ẹnu ayé mi. Ṣé kò yẹ? Kò sẹ́ni tó máa ń ṣèyàn o. Ó ti yẹ. Ìwà owó ẹ̀ ló máa ṣe ẹ o. Kí ni ó pilẹ̀? Kí ni ìpìlẹ̀? Kí ló fi pilẹ̀ ayé ẹ̀? Kí ló fi pilẹ̀ ọrọ̀ ẹ̀? Ó ti yẹ. Orí àpáta Ọlọ́run Bíbélì mo fi pilẹ̀ ọrọ̀ ayé mi o. Mi ò lọ́lé babaláwo. Ó ti yẹ. Mo bẹ̀rẹ̀ ọjà mi láti ọmọdún 10. Ọjà yẹn ni mo ṣe ń tà. Mo mi ìrẹ́ nìkan tó ń taṣọ kí n máa taṣọ o. Mi ìrẹ́ nìkan tó gbélé síta kí n sọ pé mo máa ta lé o. Ó tì o. Ìdí ọjà tí mo ti mọ̀ láti kékeré mi, ibẹ̀ náà ni mo ṣe wà o. Mo kúrò mẹ́ o. Mo kàn fi irun kún ní o. Ìgbà tí mo dé UK, tí mo rí pé irun ń lọ, mo fi irun kún because mo mọ irun ṣe dáadáa. Ṣé kò yẹ yín sí? Ìgbà tí mo bí ọmọ mi ẹlẹ́ǹkejì, mo rí pé wàhálà ni irun ṣíṣe yẹn. Mo fèsì business mi nìkan. Mo fèsì ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ tí bá ṣe fún customer, máa fún mi ní wàhálà. Mo fèsì business yẹn nìkan. So kò possible tó bá ti fi ìpìlẹ̀, tó bá ti fi babaláwo bẹ̀rẹ̀, ó máa bàjẹ́ ni o. Ó máa kó business yẹn máa wọlé fún ẹni, kò ní lọ títí láéláé. Ó ò ní fi babaláwo bẹ̀rẹ̀ kí ẹni tó jẹ́ pé mímọ́ ló fi bẹ̀rẹ̀ títí ẹ̀ kó wá fẹ́ fi gbàgbàgbà pẹ̀lú ẹ̀, kò ní lè work. Ṣé kò yẹ? Kò ní lè work, torí pé tó bá yẹ, ewé máa súnkó. Ó di dandan kó jẹ èèwọ̀. Ó sì yẹ. Nítorí ẹ̀ lọ́lọ́run ṣe sọ wá ní èèyàn. That is the reason why we are human. Ó di dandan wàá jẹ èèwọ̀, wàá ṣe nǹkan tán ní o má ṣe. Ó ti yẹ. Ìdí ló máa jẹ́ kó ṣe o. Ó ṣe pé ìwọ náà wàá ti gbàgbé ni o tí wàá lọ jẹ èèwọ̀. Ó ti yẹ ń sìn. Ṣe pé ó máa bàjẹ́? Ó máa bàjẹ́ ni. Ṣùgbọ́n tó bá ti fi Ọlọ́run bẹ̀rẹ̀, ṣé o rí pé kò lè bàjẹ́? Nǹkan tí èèyàn bá ti fi Ọlọ́run bẹ̀rẹ̀, ṣé o rí pé kò lè bàjẹ́? Kò lè bàjẹ́ o. Ṣé kò yẹ ń sìn? Ó kó sì lọ. Aláyé bàjẹ́, ẹni ẹni òṣì, ẹni ẹ̀sìn, ẹni òfò, aláyé ń very wicked bastard, very wicked bastard. Ìwọ ló fún aláyé mú aláyé, aláyé dojú. Ó lọ ṣe játijàti, so wicked. Gbogbo nǹkan tí máa ń ṣe nígbà yẹn, àdébí lè ṣe. Gbogbo àwọn tí máa ń supply ní cream ní ilé ìlọmọ, nítorí olórí burúkú ẹ̀, mo fẹ́ ṣe, mo fẹ́ ràn lọ́wọ́. Gbogbo cream tí máa ń supply àwọn èèyàn nígbà yẹn, mi ò ń ṣe mọ́. Ìjẹ́ mi mind the business yìí sí, ìjẹ́ mi focus lórí business, mo focus lé lórí ni. Ṣé kò yẹ yín sí? Mo focus lé lórí ni. Mo rántí gbogbo ibi tó yẹ kí n ti kọjá lọ. Mo rántí gbogbo ẹ̀, gbogbo nǹkan tó yẹ kí n ṣe, mo ti ṣe. Ìwọ aláyé bàjẹ́, kọ́ fi 20 ọdún kọ́ fi sìn ẹ̀. Aláyé ungrateful. Bó ṣe wọ́n ungrateful fún Àbíkẹ́ náà nìyẹn. Ó wọ́n ungrateful fún tó ń sọ pé ẹ o fẹ́ fi Fọlá, o fẹ́ fi ẹ́ẹ̀dì business tó ní. Àbíkẹ́ ti ń bẹ́ẹ̀ jẹ fún ọmọ 20 years. Àbíkẹ́ ò ṣoríire, ó fi ẹ́ẹ̀dì any business. Àbíkẹ́ ò sí ní any business because Àbíkẹ́ ò jẹ́ èèyàn nínú ayé. Àbíkẹ́ ò nílẹ̀, Àbíkẹ́ ò ní mọ́tò, Àbíkẹ́ ò nílé, Àbíkẹ́ ò lọ́kọ, Àbíkẹ́ ò bímọ. Àgàn làbíkẹ́ nú ayé. Àbíkẹ́ wálé ayé asún mi. Kò ní yẹ ìyá ẹ Lizzy. Máa ń fún ẹ jẹ regardless anybody tó lè gbé jáde. Wàláì, máa fún ìyá ẹ jẹ. Àwọn ẹni yẹn tó ti tán fún, ó ti tán fún yẹn wípé ayé yẹn ti bàjẹ́.
Ìgbà tó fògùn ṣe tó ń kígbe orúkọ ẹ̀ káàkiri, tó yín o, tó yín o, tó yín o, orúkọ ẹ̀ wá wọlé, ó wọná, ó wọlẹ̀, ó wọlẹ̀ bí àrá. Kò sẹ́ni tó fẹ́ anything lọ́wọ́ ẹ̀. Gbogbo nǹkan tó ń ta wá dìde. Ìgbà tó lọ ń ṣoògùn nígbà yẹn, kò mọ̀ ó máa san, ó máa tán fóun, kò mọ̀ táyé òun máa bàjẹ́. Òun kan lórí kí ló orúkọ bọ̀bọ̀ tó máa ń ta ẹlẹ́dẹ̀ lọ́dọ̀ ẹ sábọ̀dù? Òun kan ló fẹ́ tẹlẹ́dẹ̀. Ṣé kò yẹ yìí sí? Òun kan lórí mi ìmọ̀ ẹni tó ti ń tẹja tó tún tẹlẹ́dẹ̀. Òun kan lórí bọ̀bọ̀, kí lórúkọ bọ̀bọ̀ tó máa ń ta ẹyin lọ́dọ̀ ẹ sábọ̀dù? Òun náà fẹ́ tẹyin. Kò tí yẹ yìí sí. Gbogbo ẹ̀ ló fẹ́ ṣe, gbogbo ẹ̀ wá tán fún olórí burúkú. Ṣé bí mo wá ń ṣe ìyá ẹ àbí mo tún jowú ẹlẹ́jẹ̀ náà? Olóṣì, olóṣì tó gbégbá jíńjà lánàá, mo tún jowú ẹlẹ́jẹ̀ náà. Olórí ibú, ọmọ pé mi àtẹ́jọ́ ń gbé ní Nàìjíríà ni tí mo fi fẹ́ jowú jíńjà tó fẹ́ tà ní Nàìjíríà. Olórí ibú, ṣọwọ́ tà tó ọba ńlá ni? Ìyálà ìyá ò lówó tó ọba ńlá, ó tà tó ọba ńlá náà. Èmi gan mo ta jíńjà tó ọba ńlá. Èmi gan tí mo wà nílùú òyìnbó, mo ta jíńjà tó ọba ńlá. Kò yẹ ìwọ ló fọ aláyé ń aláyé bàjẹ́. Ìjọ wo ni aláya ẹ? Èló ni ìyá ẹ fi bẹ̀rẹ̀ jíńjà? Kọ́bọ̀kọ́bọ̀ tí ìyá ẹ fi bẹ̀rẹ̀ jíńjà ìyẹn ló polówó owó ṣé ọmọ yẹn táwọn fi ń gbé jíńjà wọlé ni ìyá ẹ times three owó tá a fi tá a máa time jíńjà £1 tá a máa rà, ọmọ times four ìlà máa fi gbé wọlé. Times four owó tá a fi ra jíńjà, òun la máa fi gbé jíńjà wọlé. Olórí ibú, aláyé bàjẹ́, aláyé run, olóṣì, olójú ojú kan ló máa wà títí láéláé. Omi adágún ni ẹ. Ṣé kò yé ìyá ẹ? Omi adágún ni ìyá ẹ. Ó dẹ̀ di dandan kí ìyá ẹ wà lójú kan náà. Ibẹ̀ ni ló sọ fún àwọn tó ń bẹ ṣe nígbà yìí. Kò sẹ́ni kankan tó máa fún ẹ ní owó kankan mọ́ lórí social media. Ẹ wá dáwọ́, afẹ́ fún àwọn ìyá arúgbó kan lówó kan. Olè ńlá, olè, olè, jobless bastard. Everybody ti go, everybody ti mọ̀ kó lè ní ẹ, ó lè ní ẹ, ó lè make ẹ. Wàláì, kó lórúkọ mi láti January to February, ìyá ẹ ò lè make ẹ. Online òkúta ní ẹ, òye ìyá ẹ, òkúta ló máa wà, inú òkúta ló máa wà. Ọ̀gá ẹ lélẹ̀. Ìjọ tó bá mú ọ̀gá ẹ fún ọ̀gá ẹ, báwọn tó bá níwájú lélẹ̀, ẹni wájú ni wọ́n ṣèwọ̀ ẹ̀yìn. Ìjọ ẹ ló máa gbà fún ọ̀gá ẹ. Ọ̀nà lè wá sí kínkínní fún ìyá ẹ. Ṣé kò yẹ ẹ sìn? Ṣùgbọ́n kò sì máa rí mi kó máa rò bí èmi lọ̀tá ẹ. Ó ti yẹ, ọ̀nà ò lè ṣí fún ọ, máa pẹ́ fún ìyá ẹ gan. Wàláì, ó máa pẹ́ fún wọn fún ìyá ẹ, because ó bẹ̀rẹ̀ pẹ̀lú ogun ni, ogun ló fi ṣe. Ó ti yẹ. Ariwo lásán lógun ṣáàriwo yẹn ṣì ń lọ mọ́ sí. So ó di dandan kó máa ránà máyọ̀wá bí ẹni tó ń ṣe é, bí ẹni tó ń ṣe é. Ó jẹ́ padà lọ sílé babaláwo ẹ kó lọ rìn ní òun, ó máa tún dùnkún déètì náà ni. Ṣé kò yẹ? Yes, nítorí pé nǹkan tí Ọlọ́run bá fún ni, òun ló máa ń pẹ́ lọ́wọ́ ẹni. Tẹ́lẹ̀ yẹn, nǹkan tí Ọlọ́run bá fún ni, òun ló máa ń pẹ́ lọ́wọ́ ẹni. Ṣó ti rí bẹ́ẹ̀ yẹn sí? Ṣó ti rí pé bọ̀bọ̀ tó máa ń ta kinní lọ́dọ̀ ẹ sábọ̀dù yẹn, tó máa ń ta ẹja nǹkan nǹkan lọ́dọ̀ ẹ sábọ̀dù, àbí kí lórúkọ bọ̀bọ̀ yẹn jàre? Bọ̀bọ̀ tó máa wà lọ́dọ̀ ẹ sábọ̀dù yẹn, tó máa ń ta kí lórúkọ ẹ̀, tó máa ń tẹyin, tó máa ní kékeré wá ṣe something something yẹn. Ṣó ti rí pé kò sẹ́ni tó gbéwù business yẹn wá sórí social media rẹ̀? Jẹ́ pé bọ̀bọ̀ yẹn ló gbé wá sórí social media. Ó ti rí, o jealous ẹ̀ ló ṣe lọ ṣe business ẹ̀. O jealous ẹ̀ ló ṣe fẹ́ ṣe business ẹ̀. Kò dẹ̀ séèyàn tó lè pẹ́ ẹ papọ̀. Gbàgbé bó ṣe happen. Kò sí owó bí Lizzy lè fún ẹ ní nọ́ọ̀sì. Lizzy ò lè fún ẹ ní nǹkan kan. Bọ̀bọ̀ tó máa ń ṣe fáàmù yẹn lọ́dọ̀ ẹ sábọ̀dù, Lizzy ò lè fún ẹ ní dòwe mi pàṣọ làṣìdò. Òye yà Lizzy, Lizzy, àwọn tó ń fògùn mú ọba Ọlábànjí, ó fẹ́ di Ọlábànjí. Ìwọ kan ló fẹ́ jọ Anamáyọ̀wá, ìwọ kan ló fẹ́ di Ọlábànjí. Ibì kan ló máa mú. Ó mọ ni, ibì kan ló máa mú, ibì kan ló máa mú. Ó mú gbogbo ọjà Ọlábànjí nígbà yóò ba gbogbo ẹ̀jẹ̀ àbó bàjẹ́, ó bàjẹ́ nìyí. Ṣùgbọ́n gbà tí Ọlọ́run máa fún ẹ ní pàṣán, ó jẹ gbèsè, ó jẹ gbèsè ni. Ó wá rò bí Anamáyọ̀wá ló ń ṣe ẹ́, ìyá ẹ̀. Bye guys, bye.
Another colour, another design. Ẹ jẹ́ wá turn camera, ẹ lè rí dáadáa. Ṣé ti rí báyìí? Léèsì ni ó wà available yìí tẹ́ bá ti fẹ́. Léèsì wà, àwọn àǹkárá, fáìfáì àǹkárá. Ẹ wo aṣọ ló kún gbogbo kọ́nà ń bíbà, aṣọ ló kún bíbà yìí. Tẹ́ bá gbọ́ pé kékeré kọ́ lọ múra mọ́, aṣọ tí ń bá ó yapa síbí. Anyone tẹ́ bá ti fẹ́, tó bá jẹ́ lace ni, àwọn kaftan lace, àwọn búbù mo ní tó jẹ́ lace, white lace wà, àwọn damask lóríṣiríṣi tẹ́ máa fi rock ọdún iléyá, tẹ́ lè wọ̀ lọ sí wedding, ẹ lè wọ̀ lọ sí naming ceremony, ẹ lè wọ̀ lọ sí birthday. Kò sí occasion tẹ́ lè rock àwọn aṣọ tí mo ní lọ. Mo láwọn fine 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 fabrics. Tẹ́ bá dẹ̀ ṣe raṣọ, ẹ máa ra àwọn wig tẹ́ máa fi lò náà. Ẹ tún ẹlẹ́dàá yín ṣe. Ẹlẹ́dàá ṣe pàtàkì, ó ṣe kókó.
Mo láwọn wig lóríṣiríṣi, àwọn woman hair, àwọn sample ni mo kàn sí yọ fún wa níbẹ̀ yẹn. Wig ló kún òkè ní bíbáyìí, wig ló wà lókè yìí, wig ló wà ńbẹ̀. Tẹ bá fẹ́ kí n turn camera síbẹ̀, I will do that. Kẹ́rí àwọn wig wà ṣàṣàlù tẹ fẹ́ fi tún ara yín ṣe tí Lady K ò ní. Jewelries ó wà, purse ó wà, wig ó wà, aṣọ ó wà, bàtà nìkan nínú gbogbo ohun tóbìnrin fi ń ṣe ẹ̀ṣọ́, tó fi ń ṣe oge, bàtà nìkan ni mi ò ní. Gbogbo ìtókù available ni. Ẹ rà kí n tètè bá yín send ẹ̀ lọ́lẹ̀ kó dowó. Mi ò ṣe kò gbà. Ọdún yóò yẹ. Iléyà promo, iléyà promo gbàǹjo. Ebi fún ara mi báyìí, gbàǹjo iléyà promo. Ebi fún ara mi, iléyà promo gbàǹjo. Ẹni bá lè rà mí, ẹ kówó lé mi. Gbàǹjo iléyà promo, ẹ̀yẹ ṣáà ti kówó fèmí. Ṣe ti gbọ́? Ẹ kówó fún mi bí mo ṣe máa post ara mi tí màá pack ẹ̀ sínú carton, màá pack ara mi, màá délé yín láyọ̀. Abiyamọ ní kọ́múlé láńtà. Yorùbá Nation, no going back. Ẹ jẹ́ ají o, ogun ò ní kó wá lu Yorùbá. Ẹ má jẹ́ ká bá wọn nàgẹ̀rẹ̀, ẹ má jẹ́ ká gọ́ra wá, ẹ má jẹ́ àfiná sórí òrùlé sùn, ipa yóò ní ká wa. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ràn àwọn spiritual items wa, ẹ̀yin tẹ́ fẹ́ràn àwọn àgbo iléeṣẹ́ TL, ó ti dé o. Odidi one big carton ni wọ́n bá yí gbé wá. Gbogbo ẹ̀yin Lady K, mo fẹ́ràn àgbo, Lady K, mo fẹ́ràn àgbo. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ pakurumọ, kẹ́dóbò dáadáa, ẹ̀dóbò léyà, ẹ̀dóbò léyà, òbòlóbò ń jẹ́. Ẹ má jà ṣe bínú, ẹ má yẹ ká ṣe bí innocent. Ẹ jọ, orúkọ tọ́lọ́ ń fún nìyẹn, kò lórúkọ méjì, bẹ́ẹ̀ dẹ̀ ni kò lóúnjẹ méjì tó ń jẹ. Òun ní àgúnmu diabetes, diabetes confam one, òun rèé láti iléeṣẹ́ TL Natural Herbal. Ó ti wà available ní Canada ń bí. Tó bá dẹ̀ jẹ́ Nàìjíríà lẹ ti fẹ́ lọ rà direct látọ̀dọ̀ wọn, ẹ pè mí kí n fún yín ní phone number wọn. Òun ní tí jẹ̀díjẹ̀dí lélẹ̀, jẹ̀dí tó pa yín lóko yẹn, jẹ̀dí tó pa gbogbo sex organs yín yẹn, jẹ̀dí yẹn máa disappear, ẹ̀ tún gbùrú ẹ̀ mọ̀. Tí jẹ̀dí lélẹ̀, tí manpower, pakurumọ kóodo dáadáa, kóodo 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 kóodo, pakurumọ. Mo dàgbà, mi ò lè dóbò mọ́, bàbá ńlá rọ ni. Ẹ tí wọ 100, tẹ bá wọ 100 gan, ara yẹn sì máa gbéra, wọ́n máa bá yín jókòó léṣo. Ẹ tẹ́yìn náà dẹ̀ máa ṣe kí ni, tẹ́ ẹ̀ mọ́ dún bíi baby, tẹ́ máa dún bíi baby tó bá ti jókòó léṣo yín. Tẹ́ bá ti wọ 100, ẹ wọ́n máa bá yín jókòó léṣo, ìṣó á dẹ̀ máa ṣe kí ni, á máa dúró re síbẹ̀, wọ́n á máa gun ni. Òun ní manpower. Gbogbo ẹ̀yin tẹ́ lè dóbò dáadáa mọ́, ń tẹ́ máa lò ní. Gbogbo ẹ̀yin mummy mi tó ti fẹ́ lé yín síta, gbogbo ẹ̀yin mummy mi tó ti fẹ́ jẹ́ kẹ́ máa lọ wá ọmọ kéékèèké kiri tó máa bá yín ṣe kíni, tó máa bá yín togi sáàrò yín, ẹ má gbà o, ẹ má ṣe bẹ́ẹ̀ o, kò dáa o. Ẹ wò ó, ohun tí daddy máa lò lélẹ̀, fún ara wọn ló máa kigi sáàrò yín, fún ara wọn ló máa kigi sí. Òun ni àgúnmu ni, ṣíbí kan ní lọ́sẹ̀ ló máa fi lo manpower yìí, confam ni. Kọ́ dẹ̀ máa ṣe kíni, kọ́ máa gbádùn yín lọ ni. Yes, spiritual items. Kí ló ń ba ẹ́ lẹ́rù kó wí? Ẹ̀rù kò sínú ọkàn mi torí Jehovah ń bẹ láàyè. Ẹ̀rù kò sí nínú ọkàn mi. Irú ogun wo ló ń bà yín lẹ́rù? Challenge wo lẹ ní tẹ́rù ń bà yín? Aláwo lẹ ńlá tẹ kẹ́mi sókè? Ta ló ń kórìíra yín tínú yín bàjẹ́? Ta ló ń bínú sí yín? Ta ní ẹ̀ṣẹ̀ tó lè ṣe òun tó dẹ̀ ń rángó? Ẹ jọ̀ọ́, gbogbo àwọn spiritual items tẹ́ lè lò, àjẹbìdán confam one, ó wà ń bíbà. Ṣé back to sender work lẹ́fẹ̀ẹ́ ni, àbí àgbélépọ̀tà, àbí arọ́bí, àbí ẹ̀bẹ̀ àwọn àgbà? Gbogbo ẹ̀ ní Lady K ní, gbogbo ẹ̀ ló ṣe kí ni, ló wà ń bí. Ẹ jẹ́ kí n tútọ̀ kámẹ́rà sí ibi àwọn spiritual items wa. Òun ní ṣe ti rí aláwọn spiritual items lóríṣiríṣi, òun la ní. Ó tún wà láwọn ìsàlẹ̀ náà. Tó bá jẹ́ nǹkan fà náà ni ẹ bá need, ó wà. Àwọn ṣẹ́ lóríṣiríṣi, ó depend lórí nǹkan tẹ́yin bá ń face, ó depend lórí challenge yẹn. Kò sógun tó wà láyè tí pàdúrà ò lè ká. Ogun tí ò ní ṣẹ́ kò ní mọ̀nà lé wa. Ogun tí pàdúrà ò ní ká kò ní mọ̀nà lé wa. Kò sẹ́ni tí ò lógun o, ológo ló máa ń lógun. Ó wá kù sọ́wọ́ èèyàn, tó bá jẹ́ pé ògo ló fẹ́ mú, tó bá jẹ́ pé ogun ló fẹ́ mú. Ṣùgbọ́n wípé o ní ògo ò ní lógun, ẹ jọ̀ọ́, Ẹ tún lọ béèrè pé Lady K sọ wípé bàbá làárọ̀ ni, kò sí ohun tó jọ bẹ́ẹ̀. Méjèèjì jọ máa ń rìn papọ̀ ní, ogun àtògo jọ ń rìn ní. Ó wá depend tó bá wá wùn ẹ̀ láti mú. Ìwọ tó bá jẹ́ pógun lóhùn ẹ̀ mú, jókòó tẹ́tẹ́rẹ́tẹ́, má tọ́jú ara ẹ̀, kò pàtẹ́wọ́ pẹ́ẹ́pẹ́ mi kú bá tèèyàn jẹ́, kó jókòó sójú kan, kó má ṣe kí ni, kó má múra sọ́rọ̀ ara ẹ̀. Ìwọ tó bá jẹ́ pògo ló fẹ́, ó tún wá kù sí ẹ lọ́wọ́. Wàá ṣe kí ni? Wàá dira ni, wàá tọ́jú ara ẹ, wàá lo ohun tó yẹ kó lò. So gbogbo àwọn nǹkan tẹ́ lè lò fún àwọn spiritual items ní oríṣiríṣi àwọn iṣẹ́, ó wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ ní ìlú Hamilton. Kò síbi tí mi ò kí ń send ọjà mi sí. A ní òróró ìṣẹ́gun, a ní òróró àánú, ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ ìtúwọ́, ọṣẹ ìtúdè, ọṣẹ aṣínà, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Mélòó la fẹ́ kà? Ogun ayé gbogbo wa máa ṣẹ́. Tó bá sì jẹ́ àwọn lọ́fíńdà náà ní, báwo lẹ ṣe fẹ́ wọn sí? Tó bá jẹ́ àwọn Holy Michael ní, ó wà. Etí iṣẹ́ wà, ó wà. Etí oníṣẹ́ nínú, ó wà. Miss Paris, gbogbo size ni mo ní, from the big size to the small size, ó wà available. Òun ní big size Miss Paris pátápátá lélẹ̀. Bákan náà dẹ̀ nìyí, Holy Michael big size ó wà, Divine Grace big size ó wà, 77 ńlá ó wà, ọ̀nàlà ńlá ó wà, Back to Sender ńlá ó wà, Mercy ńlá ó wà, àti bẹ́ẹ̀ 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 lọ. Kò sí iye tẹ fẹ́ tí tẹ bá ní Lady K, mo fẹ́ Holy Michael 30, wàláì máa kó jáde fún yín nílé. Ní agbára Ọlọ́run, máa kó fún yín. Mi ní sọ lọ kábọ̀. So kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ wọn sí tí wọn ò sí. Ẹ mo lè má display gbogbo ẹ̀ tán torí ààyè, but mo níbi tí mo load wọn sí. Yes, mo níbi tí gbogbo ẹ ṣe kí ni tó wà. So ẹ pè mí, kẹ́ patronize mi. Ní orúkọ Jésù, ogun ayé wa ṣẹ́. Ní orúkọ Jésù, àní gbàgbà tí àdúrà. Ní orúkọ Jésù, ayé ò ní mú wa. Ní orúkọ Jésù, ọ̀tá ò ní yọ̀ wá. Ní orúkọ Jésù, a ò ní ríbi. Gbogbo májẹ̀mú ibi tó ń bá wa rìnrìn àjò àti ọjọ́ pípẹ́ wá, ẹ̀jẹ̀ Jésù bà májẹ̀mú náà jẹ́. Gbogbo ọwọ́kọ́wọ́ tó ń yọ ayé wa lẹ́nu, ilẹ̀ lanu gbé ọwọ́ náà mì. Ilẹ̀ lanu gbé ọwọ́ náà mì. Ọwọ́ tó ju ọwọ́ lọ, agbára tó ju agbára lọ, ó yá, kó ṣe kí ni, kó ṣẹ́ ogun ọwọ́ náà, ká di aṣẹ́gun. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Ẹ̀yin tẹ́ bá tún wá nídìí àwọn purse lóríṣiríṣi designer colour, àwọn yẹn náà tún wà lọ́nà báyìí látọwọ́ sí. Ẹ̀yin tẹ́ bá nídìí àwọn set of jewelries, gbogbo ẹ̀ Lady K ní ojú òní tíyìn. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́dẹ̀ tán notification bell yín, ẹ kẹ́dẹ̀ bá wa pín ètò yìí síta. Àdúrà gbogbo wa máa gbà lórúkọ Jésù. Ẹ ṣé gan, ire o.